Jọlá, à ń jọrọ̀, à ń joyin ọlá Olúwa, à ń jádùn, à ń jayọ̀ lọ́lá Ẹlẹ́dùwà ọba. À ń jọlá o, lọ́lá ọba tó dá wa sáyé. À ń jọrọ̀ lọ́lá ọba tó lọ́rọ̀ o. À ń jádùn lọ́lá ọba tó dá wa sáyé. Ọlá wa kò máa ní dòṣì láyé. À ń jọlá, à ń jọrọ̀, à ń jọrọ̀, à ń joyin ọlá Olúwa, lọ́lá Èdùmàrè, à ń jádùn, à ń jayọ̀ lọ́lá Ẹlẹ́dùwà ọba. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá o. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá. Òṣì kì í ṣomi ọbẹ̀, ìyà kì í ṣe yan Ìjẹ̀ṣà rárá. Olúọ̀run mo bẹ̀ ọ́, má jẹ́ kọ́lá mi dìṣẹ́ o. Àǹjọ́lá, Àǹjọ́lá, àmì jọ̀rọ̀ o. Lọ́lá Elédùmarè, àǹjádùn, ọba mi tó láyé o. Olúwa jọ̀wọ́ má fòṣì sáyé mi o. Má jẹ́ mọ́ kíkan láyé, aburú má jẹ́ ó kàn mí o. Jẹ́ ń jọlá rẹ pẹ́pẹ́pẹ́pẹ́, orísun ayọ̀ ni ọ́ bàbá. Ọlọ́run Elédùà jẹ́ ń jọlá rẹ pẹ́. Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àǹjọ́lá, àǹjọ̀rọ̀.
Báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ school fees àwọn ọmọ ẹ̀ sí báyìí?
Èyí gbégbà tó yẹ kó kàn tí mọ́mọ́ tó máa dákú lọ́nà mi báyìí sí ni. Èmi ò mi mọ bí tí mo fẹ́ ṣe wàhálà owó school ìgbà wọn. Ó ti sú mi pátápátá. Ó ti sú mi, kò ní nǹkan kan mi tí mo fẹ́ sọ kọjá pé ó ti sú mi torí because mi ṣáà ní gẹ́tà pàkó mi lọ́ta. Ẹ́ wọ́n dẹ̀ ní ká forítì ká forítì pé ó sì máa dá, ó máa dá, ó máa dá. Orí ẹnu àforítì náà làwà yín sìn. Bí wọ́n bá ní sùúrù tó bá pọ̀ lápọ̀jù gan-an, Ọlọ́run máa yẹ kó padà ó máa padà já sí ọlọ́jọ́ ni. Yes, ọ̀rọ̀.
Daddy Dami, ibi tẹ́ tún rọ̀rọ̀ lọ yẹn ti lágbára jù, ewu ń ti kú.
Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú nìyẹn.
Ọlọ́run ní jí ká rógun kú o.
Àmín.
Ta ni ẹ o? Kóńtọ̀ ń wọlé. Ah, ọ̀rẹ́ mi o.
Ìjókòó tí mo bá yìí wú mi o, Mr and Mrs. Ẹ rọra Daddy Dami.
Ẹ wọ́n lẹ́sẹ̀ jàre.
Mo ṣe tán lọ́wọ́.
Ṣé wàá okay?
Àdúpẹ́.
Ẹ wò lẹ́kọ̀ọ́.
Àlàáfíà ni gbogbo àwa. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ó tiẹ̀ dá mo bá yín lé ni. Bí ẹ̀ẹ̀mejì tí mo ti dé bíbá yìí, ọ̀rẹ́ mi nìkan ni máa ń bá mi ń bá yín lé.
Ẹ má bínú, àtijọ́ àti múnà là ń lé káàkiri. Ọlọ́run àgbàdo wa.
Àmín, àmín.
Ẹ mọ̀ ń bọ̀ náà jọ ṣẹ́wọ́.
Àṣé kò ṣe pé mi mò ń lé yín?
Ó ti ó ti ọ̀ mo ní
Okay sir. Ẹ rọra sir. Ẹ sir.
Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Àbí o. Angela, ojú Daddy Dami tí mo bá ń gbà tí mo wọlé, ó kọ́rẹ́ lọ́wọ́. Ṣé kò ṣe pé wà tí Daddy Dami ń jà?
Ìjà kẹ̀. Àjà. Mo kàn ń ṣàlàyé fún un nípa ọ̀rọ̀ àwọn ọmọ ìtàn lé wálé láti school ni. Wọ́n ọ̀rẹ́ mi, ó ti sú mi. Atásọ̀sùn, atásòsì, pẹ̀lú gbogbo bá ṣe ń pidán tó ìhòòhò là ń bára wa. Kò tiẹ̀ wá yé mi mọ́, gbogbo ètò tó wá tójú sú mi kò yé.
Angela, sórí àti làwọn jìnnà àti rẹ́ni bá là lóṣù. Ìwọ àti Daddy Dami ẹ ti jókòó tẹ̀tẹ̀ rẹ̀ jù.
Ìwọ ló rò bẹ́ẹ̀ o. Sórí kò sígbà tèmi àti Daddy Dami ò kì í gbàdúrà. Ká tó sùn lálẹ́, à gbàdúrà. Tá a bá tají lóru, àdúrà. Tá a tún wá jí láàárọ̀ ọjọ́ kejì báyìí, a máa fi ẹsẹ̀ ara wa, a máa fi kúnlẹ̀, a máa fi gbàdúrà sọ́dọ̀ wọn ọba ni.
Wọ́n àdúrà gbogbo wa gbà. Àmọ́ jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí bí ṣe wà yìí, èmi ní àwọn àgbààgbà mẹ́ta tí mò ń fi ọ̀rọ̀ títẹ̀ mi lọ. Tó bá ti dọ̀la, èmi àti ẹ àjọ débẹ̀. Ṣùgbọ́n ipò orígun mẹ́ta láyé, orígun mẹ́ta náà dẹ̀ ni àwọn babaláwo, pásítọ̀ àti àáfà. Ó dẹ̀ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ṣókùnkùn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta iná ló máa ń tàn mọ́lẹ̀ sí. Tó bá tún ta kókó, àwọn náà ló máa tú. Anjola, tí o bá mind, wá bá mi kémi àti ẹjọ́ lọ síbẹ̀.
Mind? Èmi ò mind o.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn, tó bá ti dọ̀la, bá mi lé. Wo, jẹ́ kí èmi tètè máa lọ. Ṣù ti kọ́.
Daddy Dami, ọ̀rẹ́ mi ti fẹ́ máa lọ o.
Lọ́lá Ẹlẹ́dùwà ọba. Mo ń jọlá Ọlọ́run o, èmi ń jọlá Ọlọ́run mi. Mo ń jọlá Elédùwà, mo.
Ń jọlá Ọlọ́run mi, torí náà mo lè yan fanda.
Anjola,
Hey, mo lè yan fanda, oṣù yóò máa ní jẹ́.
bílé bá ń jó, bólè bá ń jà, ẹni ebi ń pọ̀ gbọ́dọ̀ dákẹ́ o. Má gbàgbé ibi tèmi àti ẹ fi ọ̀rọ̀ wa tì sí o.
Tọ́lání, wọ́n ló tún sọ̀rọ̀ báyìí. Gbàgbé kẹ̀. Ṣé ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa kọ́ mi pé tí n bá jẹ́ lẹ́nu tán pé kí n gbé mi ni? Tó bá ti yá ikú, ó ti yá láàárẹ̀.
Ó dà bẹ́ẹ̀ ń gbà yẹn. Anjola, ò ní bínú sí mi. Owó ẹ̀, má bínú kó kéré, bá mi fi ra nǹkan fáwọn ọmọ mi.
Ọ̀rẹ́ mi, ilé yìí pọ̀. Ọpẹ́lọpẹ́, ó kò ojoojúmọ́ mi.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Bíbélì gan sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀.
Àǹjọ̀rọ̀, lọ́lá Èdùmàrè. Lọ́lá Ẹlẹ́dùwà ọba. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá o. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá. Òṣì kì í ṣomi ọbẹ̀.
Bàbá, ẹ kú jókòó sá.
Ilé ńkọ́? Ṣàlàáfíà ni? Ẹ̀kú àtijọ́.
Bàbá, ọ̀rẹ́ mi ni, Anjola lorúkọ ẹ̀, ọ̀rẹ́ àti kékeré mi ni.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rà sà.
Gbogbo ilé ńkọ́?
Dáadáa ni sà.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà.
Àdúpẹ́.
Ṣé mo pé ìgbà náà lẹ sọ wípé àjọ jẹ́ odò tẹ́nìkan bá ní ẹ̀wọ̀n.
Ọjọ́ àbáni là ń ṣàjọ jẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bí ṣe máa gbà mí lórí ọ̀rọ̀ Anjola ni mo bá wà o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ṣe títẹ̀ mi báyìí tí mò ń rí ná, tí mò ń rí lò, mo fẹ́ kẹ́ bá mi ṣe ti Anjola náà. Mi ì fẹ́ máa fún lẹ́ja jẹ mọ́, mo fẹ́ fún òun náà ní àwọn kó náà lè máa pa ẹja, kó lè kúrò nínú ìṣẹ́. Bàbá, ẹ gbà mí.
Ọ̀kàrẹ̀, àṣírí tíyẹ̀ náà ó bò ó, àṣírí rẹ̀ ó bò
Àṣẹ.
lágbára àwọn onílẹ̀. Ìwọ náà kúkú mọ̀ pé àtọ́jú àtìmú èwo lè ṣe ò lè gbé sáré. Àmọ́ jẹ́ ká gbọ́ pọ̀n lẹ́nu oníkan, jẹ́ kọ́rẹ́ rẹ̀ kó fúnra rẹ̀ ṣèlàyé.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ gbà mí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ. Iṣẹ́ ò ṣe é gbáyé, ọ̀rọ̀ ló ṣe é múlò láwùjọ. Ẹ jọ̀ọ́ bàbá, bí ẹ ṣe bọ́rẹ̀ mi ṣe, bóun náà ṣe dèèyàn láwùjọ. Bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹbí mi náà ṣe ti tèmi.
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀. Ìwọ náà kúkú jẹ́ èèyàn. Olódùmarè ní í ṣe ohun gbogbo, kì í ṣẹ̀dá. Àmọ́ lágbára àláwùrábí, bá a ti bọ́rẹ́ rẹ̀ ṣe, à á ṣe tiẹ̀ náà. Ájò náà là á ṣe fún ọ, láyé rẹ̀ ó bá tutù mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ́n. Ó kàn jẹ́ pé yóò ná yín lówó.
Bàbá, báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ wò, nǹkan kí nǹkan tó bá máa ná wa, ẹ sọ fún mi. Ṣé mọ̀ pé màá ṣètò ẹ̀?
Bẹ́ẹ̀ ni tìyẹ́ rí, ọ̀kárẹ̀ láyé. Yóò ná yín ní àkùkọ díẹ̀ kan àtẹgbẹ̀rún 5.
Ẹ̀hẹ́n bàbá, ṣó ti tán?
Ìwọ náà mọ̀ pé kò ju báwọn lọ.
Tó bá ti dọ̀la, èmi àtọ̀rẹ́ mi àwa sí ibà pẹ̀lú àkókò ẹ̀dìẹ àti ₦5,000.
Ọ̀kárẹ̀ ló bá parí. Iṣẹ́ àtòṣì bá tán lọ́rọ̀ tiẹ̀, kìkì ọ̀rọ̀ ló kù nílẹ̀ yìí. Ẹ mọ́ gbádùn.
Ẹ ṣeun bàbá.
Kò sí wàhálà ní ìgbésí ayé wa.
Àǹjọlá, Àǹjọlá, àmì jọ̀rọ̀ o, lọ́lá Elédùmarè.
Olódùmarè ó wà pẹ̀lú àpòjù àjàpánu lè jẹ́ wọn pẹ́sẹ̀ yìí.
Ọba mi tó láyé o.
Ẹ ṣé gan.
Olúwa jọ̀wọ́ má fòṣì sáyé mi o, má jẹ́ mọ́ kíkan láyé, aburú má jẹ́ ó kàn mí o. Jẹ́ ń jọlá rẹ pẹ́pẹ́pẹ́pẹ́, orísun ayọ̀ ni ọ́ bàbá.
Ẹ mójú lọ́jà. Adìyẹ ìgbórín. Ẹ̀yin Ifáyẹmí. Àbọ̀ ìbọn ṣíṣe o. Àkùkọ dìyẹ tó dáa ni. Ifáyẹmí, ó ráwọn àlejò ní.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ rọra sà, ẹ kú iṣẹ́.
Ọ̀kàrẹ̀, ó yá wá mú àkùkọ dìyẹ lọ ságbàlá. Oníṣẹ́ tí ó ṣe fún wa.
Ẹ kú iṣẹ́.
Àjọlá, Ní báyìí wàá fọkàn rẹ balẹ̀. Látòní lọ, ó ti kúrò lẹ́gbẹ́ olòṣì, ó ti bá wọn dẹgbẹ́ olówó. Ẹ ó ti dẹni tí wọ́n mọ̀ fowó wáká látòní lọ. Ṣáà ti fọkàn rẹ balẹ̀.
Bàbá, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣáà tètè bá mi ṣe ń kíákíá.
Ah, ah. Àpé kó o fọkàn rẹ balẹ̀. Ah, wò mí, kí ni oṣù wí lónìí ná? Kí oṣù yìí tó parí, ó ti dẹni abiyì láwùjọ. Wọ́n mọ̀ fowó lọ, wọ́n mọ̀ fowó lọ ni.
Ṣe àṣẹ.
Odù Ifá kan ni ó ní bí orógbó bá so, àfọ̀rọ̀ rẹ̀ lọ Ṣàngó. Bí obì àbàtà bá so, yóò fọ̀rọ̀ rẹ̀ lọ òòṣà. Bí atare àjà bá so, àjà ní fowó fi tiẹ̀ lọ. Bí wọ́n ti ń fowó lọ, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ fowó lọ. Ó dẹni abiyì, ó dẹni tí wọ́n ń fowó wá kiri.
Bàbá, ẹ ṣeun o. Ẹ ṣé bàbá.
Ìwọ ṣáà lọ fọkàn rẹ balẹ̀. Àmọ́ ìkìlọ̀ kékeré kan mo kàn fẹ́ fún ọ. Yóò wù mí kó o sá bólóògùn ṣe pé o sá, kó bàa lè jẹ́ bó ti yẹ ó jẹ́. Bí n bá gbé iṣẹ́ náà lé ọ lọ́wọ́, bó o bá ti ń lò, dákun mọ́ lo oògùn kankan mọ́ o. Ẹ mọ́ da oògùn míì pọ̀ mọ́ tiwa o, ká lè mọ̀ yìí tí ó jẹ́. Nítorí bó o bá ti ń lo oògùn míì, ò ní mọ̀ yìí tó ṣiṣẹ́ fún ọ. Nígbà ó bá wá lo oògùn tiwa títí tí ò bá wá jẹ́, ìgbà wọn lè lò míì.
A jẹ́ lágbára Ọlọ́run bàbá.
Lágbára Ọlọ́run.
Yóò tiẹ̀ jẹ́ ni. Ọ̀rúnmìlà bàrà Àgbọnnìrègún yóò jò jẹ́. Ògúnlákàyé Ọ̀ṣìmọ́lẹ̀ yóò jò jẹ́. Ṣàngó Olúorogbo yóò jò jẹ́. Ọbàtálá Ọbàtá Àṣà yóò jò jẹ́.
Àṣẹ, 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 àṣẹ.
Yóò jẹ́ bẹ́ẹ̀. Àwọn ládéládé yóò jò jẹ́. Àwọn lóyè lóyè wọn jò jẹ́. Ẹ káre, ẹ ṣeun.
Ẹ ṣé bàbá.
Jẹ́ ń jọlá rẹ pẹ́pẹ́pẹ́pẹ́, orísun ayọ̀ ni ọ́ bàbá. Ọlọ́run Elédùà jẹ́ ń jọlá rẹ pẹ́. Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, Àǹjọ́lá, àǹjọ̀yìn lọ́lá Olúwa. Jọlá ayọ̀. À ń jádùn, à ń jayọ̀, lọ́lá Ẹlẹ́dùà ọba.
Anjọlá, ṣó mọ̀ pé mo sọ fún ẹ pé àrò mẹ́ta tí òkè ń dọbẹ̀ nù lọ́rọ̀ títí mi? Ìkànnù ẹ̀ láti yanjú yìí o. Ìgbà wo la fẹ́ lọ yọjú méjì tó kù báyìí?
O ṣé ọ̀rẹ́ mi, o ṣáà gbọ́ngbà tó ń sọ wípé ká sá bólógùn ti ní ká sá. Ó dẹ̀ gbọ́ngbà tí bàbá ń sọ wípé níwọ̀n ìgbà tí mo bá lo oògùn yìí pé mi gbọ́dọ̀ lo anything mọ́. Ìwọ ò ṣe jẹ́ ká wo ọmọ tí lè fẹ́ bíná ká tó mọ̀ bóyá a máa lọ síbòmíì àbí kí ló feel?
Anyway, sórí ọ̀rọ̀ làákàyè ló sọ yẹn o. Ẹ bóyá ká tẹ̀ dúró ká woṣẹ́ bàbá yẹn náà. Àmọ́ mo mọ̀ wípé o máa jẹ́rìí ságbára bàbá.
Mi o.
Mo ń jọlá Elédùà, mo ń jọlá Ọlọ́run mi, torí náà mo lè yan fanda. Hey, mo lè yan fanda, oṣù yóò máa ní jẹ́ tèmi, torí Ọlọ́run òkúta rí, orísun ayọ̀ mà ló jẹ́. Hey, mo ń jọlá rẹ̀. Àǹjọ́lá, Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àmì jọ̀rọ̀ o. Àǹjọyìn lọ́lá Olúwa. À ń jádùn, À ń jádùn, à ń jayọ̀, àmì jòun rere lọ́lá gbogbo. Ẹlẹ́dùà ọba. Elédùà tó fún wa lọ́mọ ọlá rẹ̀ là ń jẹ. Ọba tó fún wa lówó tó fún wa lẹ́mìí gígùn ọlá rẹ̀ là ń jẹ. Ọba tó fi òǹrè gbogbo jíǹkí wa ṣe bọ́lá rẹ̀ là ń jẹ. Ọlá Elédùà tá ń jẹ kó máa máa ní bàjẹ́ o.
Anjola. Hello, Anjola.
Hello àǹtí mi. Ẹ káàsán ma. Á fà pẹ̀lú ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yẹn mà.
Ẹ àwọn agent yẹn ti bá wa rí mẹ́ta, wọ́n lè tó bá ń wà nínú ẹ̀ ní ká wá mú.
Ẹ ti bá mi rí mẹ́ta. Ṣé ẹ rántí pé mo níbi tí ẹsẹ̀ bá ń lọ tẹ́sẹ̀ ń bọ̀ ni mo fẹ́ tó lè ta ọjà dáadáa?
Ibi tí eré ẹsẹ̀ èrò gbà gidi gan ni.
Ok. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò lè kúrò ní ṣọ́ọ̀bù nsìn torí ẹnìkan ń bọ̀ wá supply ọjà fún mi. Ẹ bí a tún bá dọ̀la, màá wá bá yín lé.
Ṣùgbọ́n kókó ibẹ̀ ni owó o, báwo ni tòwó?
Ọ̀rọ̀ owó. Ẹ̀yin náà mọ̀ pé owó kì í ṣe problem mi now. Tó bá ti dọ̀la, ṣe gbọ́.
Ok, tó bá ti jẹ́ pé owó ti rẹ́dì, wọ́n ti ní tó bá ti yá wa ká wá sanwó.
My aunty, àǹtí mi tó sure.
Ṣáà má pẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á máa bá mi pèsè fún ẹ. Nǹkan tó fẹ́ gidi gan ni ó jẹ́rìí àǹtí tó ní.
Ẹ ṣé gan ni ma. All right then.
Bye.
Ọba tó fi oore gbogbo jíkì wa ṣe bọ́lá rẹ̀ là ń jẹ́ ọlá Ẹlẹ́dùà tá ń jẹ́ kó máa máa ní ìbàjẹ́ o. Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àǹjọyìn ọlá Olúwa, àǹjádùn, àǹjayọ̀, lọ́lá Ẹlẹ́dùà ọba.
Ọ̀rẹ́ mi o. Anjola baby. Ṣé òbí sí mi pé mo fẹ́ lè látàárọ̀?
Bínú kẹ́.
Woman kan ń bọ̀ láìpẹ́ yìí, ó fẹ́ wá kó aṣọ òkè, ìyẹn ni mò ń sort.
Hey, Anjola, ká máa dúpẹ́ fọlọ́, ayọ̀ wa ti dé.
Àbí o, èmi tí wàá ní pé nígbà tí iṣu mi ti ta tán sìn pé kí n dọwọ́ bò kí ra máa jẹ nǹkan mi ni. Bó má jẹ́ ń parọ́ fún ọ̀rẹ́ mi. Iṣu Ọlọ́run ò ṣe é dọwọ́ bò. Gbogbo èèyàn ló mọ̀ pé ọlá ti dé, pé level mi ti yàtọ̀.
Tàtọ́. Wo, level don't change.
It don't change.
Ah, ah. Wo, jẹ́ kí n sọ fún ẹ, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n á gbà. Sórí òkè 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 báyìí lọ́la wa máa máa lọ. Ah, ah.
Àmín, àmín.
Àmọ́ Anjola, ṣọ́ọ̀pù ẹ̀ tí mo wò yìí, ó ti kéré jù fáwọn ọjà yìí náà.
Àbó orí nǹkan ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń yàtọ̀. Gẹ́gẹ́ báyìí ní tọlọ́gbọ́n máa ń dọ́gba. Àǹtí mi Ṣaléwá ni mò ń bá sọ̀rọ̀ kó tó wọlé. Wọ́n náà ti bá mi rí shops mẹ́ta kọ. Wọ́n ló tóbi bíi.
Hey! Eh, wo, dem go take.
Àwọn àgbà wọ́n á ti gbà jù.
Oh!
Wo, iṣẹ́ kì í ṣe omi ọbẹ̀.
At all. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a dúpẹ́ fọlọ́run.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, ó ṣe gan ọ̀rẹ́ mi, mo dúpẹ́. Thank you so much.
Anjola, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? À ń dúpẹ́ ara ẹni. What are friends for? Eh?
Kí ló máa mú?
Anything tó bá fún mi. Ó yẹ ká celebrate, ká jubilate, man.
Kọ́lá! Oh, bá mi gẹ̀ẹ́tì ọtí tó tutù fún ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n ni.
Wo, Anjola, kí n tó gbàgbé. Ó ṣàrántí Àǹtí Maureen tó wà ní US.
Ah, ah, Àǹtí Maureen, ṣé mo lè gbàgbé wọn ni?
Ó ń bọ̀ nílé, ó fẹ́ ṣe 50th birthday wọn.
Ah, that's nice.
Wo, tẹ́lẹ̀ nǹkan, mo sọ fún yín pé máa ń ta àwọn nice things, aṣọ òkè, laces ẹ pé oh beautiful.
Bí wàá tí mo máa ṣọ.
Ó tẹ̀ sọ pé kí n ṣáà máa wọ aṣọ tó wà in the range of bíi 75K.
75.
Oh.
Ah, owó mi ti dé, ọbẹ̀ ti sọ.
Ẹ ti dé. Ó mọ̀ nǹkan tó máa ṣe fún wọn.
Kiri.
Design aṣọ òkè tó pé kò common.
Kékeré nìyẹn. Àwọn ọjà mi gan ṣẹ̀ dé. Olúwa Ọlọ́run ọba yìí, Olúwa Ọlọ́run alágbára. A ti fẹ́ lọ sùn ní wákàtí àti ọ̀wọ̀. Olúwa má jẹ́ ká sùn lé ikú lọ́wọ́. Olúwa má jẹ́ ká sùn lé àrùn lọ́wọ́. Gbogbo àdáwọ́lé wa, Olúwa jẹ́ kó máa yọrí sí rere. Gbogbo àdáwọ́lé wa sẹ́, Olúwa jẹ́ kó máa yọrí sí rere. Olúwa Ọlọ́run báyìí, gbogbo ibi tá a bá rìn dé, Olúwa jẹ́ ká máa bá àánú rẹ̀ pàdé. Gbogbo ibi tá a bá rìn dé, Olúwa Ọlọ́run báyìí, jẹ́ ká máa bá àánú rẹ̀ pàdé. Má jẹ́ ká la àkísà kẹ́yìn aṣọ. Má jẹ́ ká lu àkísà kẹ́yìn aṣọ. Olúwa Ọlọ́run alágbára, a ti fẹ́ lọ sùn. Olúwa jẹ́ ká sùn láyọ̀ àtàlàáfíà. Olè ara, olè ẹ̀mí, Olúwa má jẹ́ kó jà wá. Olúwa wá wà pẹ̀lú wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àǹjọyìn ọlá Olúwa, à ń jádùn, à ń jayọ̀, lọ́lá Ẹlẹ́dùà ọba. À ń jọlá o, lọ́lá ọba tó dá wa sáyé. À ń jọrọ̀, lọ́lá ọba tó lọ́rọ̀ o. À ń jádùn, lọ́lá ọba tó dá wa sáyé. Ọlá wa kò máa ní dòṣì láyé.
Hello, Mama. I'm set o. Yeah.
Ẹ ṣe tán.
Yeah, mo ti ready by mo fún wa lọ.
I have a surprise for you.
Ló surprise wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé o tún lọ sọ́dọ̀ doctor?
Ẹ wò wò.
Lọ́rọ̀ yóò bẹ̀rẹ̀ tí wo nǹkan bá ti ṣe báyìí máa fẹ́. Check. ₦2 million.
For you, darling.
Ohun tí èmi lérò lẹ́mìí pé irú owó tó wà ní check tó bá kó lórí ọjà ẹ̀ kí gbogbo nǹkan kan túbọ̀ máa lọ sókè, ìbá dùn mọ́ mi nù, right? Tó bá dẹ̀ rí i pé ọ̀rọ̀ ọjà ti wà òkè, ó ṣe ká divert owó yìí sí site wa.
Ẹ ṣeun gbogbo àlàyé tẹ́ ṣe kalẹ̀.
Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ wípé owó tí mo fún yín kò disturb business mi rárá. Àti wípé lórí ọ̀rọ̀ site wa, wọ́n ní tí Ọlọ́run bá báyàn kọ́lé, èèyàn ń ṣe lásán ni. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé owó tá a máa fi parí site yẹn, ìyẹn ti wà láyé ọ̀tọ̀. Èmi kàn fún yín ní eléyìí gẹ́gẹ́ bí ìdùnnú ìyàwó sí ọkọ rere.
Alright. Tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn.
Bí mo ṣe fẹ́ ni.
Mo accept it. Àdúrà tèmi náà sọ náà bá ní pé
À ń jádùn lọ́lá ọba tó dá wa sáyé.
gbogbo ohun tí o bá dáwọ́lé a máa yọrí sí dáadáa.
Ọlá wa kò máa ní dòṣì láyé.
Inú ilé mi ò ní kábàámọ̀ bẹ́ẹ̀.
Ee, à ń jọrọ̀ lọ́lá
I wish you best of luck in life.
Thank you, darling.
Èdùmàrè.
I wish you the best too.
Ee. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá o.
All right, darling. Go nice day, eh?
Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá. Òṣì kì í ṣomi ọbẹ̀, ìyà kì í ṣe yan Ìjẹ̀ṣà rárá. Olúọ̀run mo bẹ̀ ọ́, má jẹ́ kọ́lá.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ wò, ẹ máa wọlé bọ̀, onígbèsè náà rè.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ fún mi ní sùúrù díẹ̀ sí i. Máa fún yín lówó yín tẹ́ bá lé mi ń sìn, bó lẹ fẹ́ kí n gbà lọ? Ọlọ́run ní fi yín ṣẹ̀sín.
Àbẹ́ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu woman yìí ṣá. Ọlọ́run ò ní fèmí ṣẹ̀sìn. Ó jẹ́ mi lówó, ò sanwó mi. Ẹ ó tún wá sọ fún mi pé Ọlọ́run ò ní fi mí ṣẹ̀sìn. Ṣé ìwọ ló fẹ́ fi mí ṣẹ̀sìn ni? Àbó gbọ́ pé òkúta ni mo fi kọ́ lé mi ni.
Kò rí bẹ́ẹ̀, owó lẹ fi kọ̀. Ṣùgbọ́n ẹ kàn fún mi ní sùúrù díẹ̀ sí i. Máa sanwó yín fún yín.
Sùúrù kọ́, sùúrù ni. Wo ṣé gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn, it is campaign after election. Kò yà wọlé sí kókó gbogbo ẹ̀rẹ̀ jáde. Ṣé gbogbo àwọn tàjọ wa wọlé kó kẹrù ẹ̀ jáde? Ẹ wo, ẹ ṣiṣẹ́ yín.
Madam. Àwọn ò bá tẹ̀lé wa o. Ẹ jẹ́ wọnú lé yín jẹ́jẹ́ kẹ́ máa kó ẹrù yín jáde fúnra yín. Bí bẹ́ẹ̀ kọ́, a máa fi sòkò títa fún yín, gbogbo ẹ̀dẹ̀ máa bàjẹ́ ń ṣojú ẹ̀mí yín.
Ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Moving now. Àbá ṣeré ṣeré wa, wọ́n yá yá.
Ẹ káàsán, ojú àwọn onígbèsè tẹ̀ pé sílé gidi lé nìyí. Wo, ó ṣáà ní nǹkan tí mo fojú ẹnì kejì ẹ rí. Tí ò bá wá sanwó mi, ẹ máa fún ẹ ju nǹkan tó béèrè lọ, ìwà àríwá gbà.
Ẹ jọ̀ọ́ ma, I'll give you your money. Mo promise pé mo expect owó kan next week and I promise to God I'm going to give it to you.
Wo, èmi ò tẹ gbàdúrà kò rí fún mi. Nǹkan tí máa ṣe fún ẹ, ara tiẹ̀ gan akọ.
Olúọ̀run mo bẹ̀ ọ́, má jẹ́ kọ́lá mi dìṣẹ́ o. Àǹjọ́lá, àmì jọ̀rọ̀ o.
Ọkùnrin yìí òṣèré eléyìí fún mi tán. Mo bẹ̀ ẹ́ ní kọ̀kọ̀, mo bẹ̀ ẹ́ ní gbangba. Àgbà tó tú mi láṣìírí síta. Àṣírí tiẹ̀ náà ní bò. Ó ṣe gbomi jẹ lójú mi. Ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún ò ní wọ́n lọ́rọ̀ tiẹ̀ náà. Bó ti kí dùnú tiẹ̀ náà pọ̀ tó lórílẹ̀ ayé. Ìbànújẹ́ ó máa pọ̀ dùdú ní ẹ lọ. Ẹlẹ́dàá sì rí i pé kò sówó lọ́wọ́ mi ní o. Mi ò mọ̀ mọ̀ máa sanwó ẹ fún ẹ o. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí wọ́n náà máa fi dá láìní nílé ayé, òun ni màá máa bẹ́ẹ̀ wá kiri. Mo gbà ó, mo gbà ó.
Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àǹjọyìn ọlá Olúwa, à ń jádùn, à ń jayọ̀, lọ́lá Ẹlẹ́dùwà ọba. À ń jọlá o, lọ́lá ọba tó dá wa sáyé. À ń jọrọ̀ Lọ́lá ọba tó lọ́rọ̀ o, à ń jádùn lọ́lá.
Ṣé bí àlá tẹ́ lá bó ṣe rí nìyẹn?
Bẹ́ẹ̀ ni pásítọ̀, àmọ́ nǹkan tó kàn bà mí lẹ́rù jù ni pé mi rí aṣọ mi gbà padà lọ́wọ́ ẹni tó mú aṣọ mi lọ kí n tó tají.
Ṣẹ́yìn náà ń gbọ́, pásítọ̀? Èwo tún ní kí wọ́n máa léèyàn káàkiri lójú oorun? Ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ gbà mí, kí la fẹ́ ṣe sí báyìí?
Afinimọ̀nà ni Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí i tó bá ti wá rí báyìí, ààwẹ̀ àti àdúrà ni onígbàgbọ́ fi ń dira wọn ní àmùrè. Ṣé ẹ lè gbàwẹ̀?
Ah, pásítọ̀ máa gbà á.
Ẹ ó gbàwẹ̀ pẹ̀lú àdúrà. A sọ fún àwọn àfàdúrà jagun ìjọ wa ń bì, wọ́n gbóhùn àdúrà sókè fún yín. Bí Olúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí rẹ̀, ogun náà yóò ṣẹ́.
Àmín, àmín, àmín.
Ṣé ẹ nígbàgbọ́?
Ah, mo nígbàgbọ́ pásítọ̀.
Ẹ jẹ́ gbàdúrà. Olúwa Ọlọ́run ìyè àti agbára, Olúṣẹ́gun àjàṣẹ́gun, ajagun má fi tìbọn ṣe, ṣẹ́gun fọmọ rẹ o.
Àmín.
Nítorí bí ogun bá lé, olórí ogun là á ké pè. Á, ẹ sọ̀kalẹ̀ wá, ẹ wá ṣẹ́gun fún un.
Àmín Jésù. Àmín.
Gbà á lọ́wọ́ ogun omijé.
Àmín Jésù.
Ọ̀mbrẹ́là bóyá tó nípa ìwà gbé wọ̀ ọ́.
Àmín.
Ẹ̀ ń ṣùfọ́ tayọ̀ o.
Sùúrù ṣá lohun gbogbo. Sùúrù ṣá lohun gbogbo gbà ó.
Ẹ rí pé àwọn kọ̀ǹtrátọ̀ yìí try gan. Mi tẹ̀ mẹ́ kó máa tètè yá wọn báyìí.
Ìta àwọn ló try nu wọn bẹ, kí ló try mẹ? Àwọn tẹ́gbọ́n ń ṣe ọ̀lẹ̀ jájà tí màlẹ́ ẹnjìníà tó wọ yìí.
Ah, engineer.
Ẹ káàsán sà.
Báwo ni?
Ẹ káàsán ma.
Ẹ ǹlẹ́ wo lẹ ṣe?
Mo wà okay.
Ìwọ ni madam try láti máa yìn máa sọ pé jájà tí ẹnjìníà kan báyìí ní ẹ pé kì í ṣe gidi.
Rárá, èèyàn dáadáa ni sà.
Ọmọ dáadáa ni. Irọ́, òótọ́ ọ̀rọ̀ ni. Ṣé wọn kò mi ti sọ fún ẹ? Ọjọ́ tá a fẹ́ ṣàdúrà síbí báyìí, bọ́jọ́ òṣè wa ní yẹ̀, ó kù sáàrin wẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ọlọ́run bá ò ní jẹ́ ó yẹ.
Níjọ́ tẹ bá wá parí ẹ̀ báyìí, ẹ tẹ kó kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́ báyìí. Ọjọ́ ìlẹ̀mẹ́sẹ̀ ìgbà ẹ pẹ́ ṣiṣẹ́ mo pẹ́ ẹ̀ ń try.
Lẹ́yìn tó ṣẹ̀ máa gbà yí pé wọ́n ń ṣiṣẹ́.
Ṣẹ́rí sà, eré tí àwa gan fi máa tètè parí ẹ̀ kó tó di ọjọ́ táwa dá fún yín gan làwa gan sá. Nígbà tẹ́yìn ti fún wa ní owó tá à ń fẹ́, kí ló tà ní ṣiṣẹ́ yín fún yín? A máa ṣe.
Bẹ́ẹ̀ tẹ̀ ṣe àmì àkóyìn ni.
Ọlọ́run jẹ́ á rí gbogbo yẹn.
Ayé kan gba ká máa jẹṣẹ́ mọ́ ni.
Ọlọ́run àti ẹ̀fún yín ṣe. Darling, ẹ ti sọ fún ibi tí ẹ fẹ́ kán gbẹ́ borehole sí, so that wọ́n lè sọ fẹ́ni tó máa gbẹ́, so that iṣẹ́ á lè tètè máa lọ.
Àtijọ́ discuss àbí.
No sir.
Báyọ̀, báwo ni?
Aunty, I'm fine, ma.
Ó inform mi pé òun bọ̀, ṣé kò sí?
Kò sí wàhálà kankan. Daddy ló rán mi sí yín.
Kí ló sọ pé ó dé o?
Wọ́n ní àwọn ní ìdówó kan ni o. Owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀. It's about 25,000 naira.
Èmi náà ti mọ̀. Ìgbà tí mo ti rí ẹ, mo mọ̀ pé owó ló wá tọrọ. Ilẹ̀kùn ẹ̀yọ́ dádì òkè ń dún gbàgbàgbà ní tiẹ̀. Àfi múwá múwá. Èmi ò ní owó kankan ti fẹ́ fún ẹ o. Dúró náà Báyọ̀. Ṣé bí wọ́n lọ ṣèrànwá láìpẹ́ pé kó wá gbowó kan? Ọdún tí rán ẹ wá pé kó wá gbà mí. Láì ṣe pé bóyá mo gbégi owó sílé. Wò ó, tó bá ti délé, bá mi sọ fún ọ pé mi lówó kankan tí mo fẹ́ fún ẹ.
Ok, èmi ò wá ní owó mọ́tò lọ́wọ́ o, nítorí nígbà tí mò ń bọ̀, wọ́n ní tí n bá ti dọ́dọ̀ yín, ẹ máa fún mi lówó mọ́tò.
Wọ́n ti rí Dàrúṣà tí ó mọ nǹkan tó fẹ́ fowó ṣe àbí? Àwọn tó rán ẹ wá kó wá gbowó, wọn ò lè fẹ́ lówó mọ́tò. Ṣẹ́sẹ̀ lọ expect kó fi rìn padà sílé. Èmi ò lówó tí mo lè fún ẹ o.
Ok.
Ah, ọmọ kọmọ ní Báyọ̀ kẹ òun náà ní ń pè. Hello Báyọ̀.
Hello, Daddy.
Àlẹ́ ẹkú àsìkò.
Wọ́n ò fún mi lówó kankan.
Tọ́lá ní ò fún ọ lówó àbí kí ló wí?
In fact, wọ́n láwọn ò lówó mọ́tò táwọn máa fún mi.
Mi ò lówó tí mo lè fún un. Ẹ má dẹ̀ ràn wá kó wá gbowó lọ́wọ́ mi mọ́. Mi ì lówó. Ah ah, ṣe ti rálárù dálẹ̀ bí ọkọ̀ típà ni.
Ọ̀dà Báyọ̀, ẹ wá owó lọ́nà kan náà kọ́ ọmọ bàbá mi lé. Wá owó lọ́nà kan náà.
All right, sir.
Ẹ yọ.
Ẹni bá ń wówó kó rọra. Ẹni ń wọ̀rọ̀ kó ṣe pẹ̀lẹ́ o. Ká má bàa fa wàhálà sáyé ẹni.
Bọ̀dá mi, kí ló ṣẹ̀yìn àti Tọ́lá ni?
A sùúrù.
Ngbò tí ló lọ. Tọ́lá ní fi yé mi pé ṣé òun la alágùdálẹ̀ bí ọkọ̀ típà lẹ́nu Tọ́lá ní tí mo sì fi fetí mi gbọ́ nínú fóònù tí ó sì mọ̀.
Kí lẹ fàdé gbogbo bẹ̀yẹn?
Ẹni bá lówó nǹkan àmọ́ o, wọ́n jẹ́wọ́ fún un. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́wọ́ fún un, wọ́n jẹ́ kó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Bọ̀dá mi, sùúrù lẹ máa ṣe sọ́rọ̀ yìí o.
Ọ̀rọ̀ sùúrù kọ́, ọ̀rọ̀ sùúrù kọ́. Tọ́lá ní ó gbà.
À ń jọlá o, lọ́lá ọba tó dá wa sáyé. À ń jọrọ̀ lọ́lá ọba tó lọ́rọ̀ o. À ń jádùn lọ́lá ọba tó dá wa sáyé.
Bàbá àtọmọ. Ṣé ẹ enjoy oúnjẹ yín?
Ó try there.
Èmi try there.
Yes.
Mummy, oúnjẹ náà dùn ún fẹ́ sí. Ah, bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Tó bá fẹ́ sí, kó wọ kitchen kó lọ bù sí, ṣùgbọ́n. Jẹ́ kí n sáré attend sẹ́ni tó ń dúró dè mí. Ṣé ẹ̀yin ò mọ̀ pé varieties ló dáa ni? Bọ̀dá Kọ́lá, kú jókòó. Báwo ni, ṣé o bá mi send owó yẹn sí account?
Bẹ́ẹ̀ ni, mo ti sọ sínú account mi.
Okay.
Then àwọn new stocks wọn yẹn wọ́n ti dé, so mo check everything, wọ́n wà perfectly okay. Then woman customer wa ní Accra yẹn, òun náà pé ó ní dates tẹ fún àwọn yẹn náà ní àwọn abide pẹ̀lú.
Okay. Woman yẹn pè mí lánàá, ó ní bóun ṣe bá ẹ sọ̀rọ̀ tán ló ń ṣe pè mí yẹn. Ó mọ nǹkan tó máa ṣe. Sórí sales book yìí, gbé padà lọ fún àǹtí Ṣaléwá. Má gbà sí ìbàmọ́, ibẹ̀ ni kò máa mú lọ, ṣùgbọ́n. All right then. Mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún ọ wípé bí èèyàn bá ṣe ń ṣiṣẹ́ oníṣẹ́ ló ṣe máa ṣiṣẹ́ ara ẹ̀. Ẹnìkan kì í ṣe ẹrú anybody o, àjọ ń ṣiṣẹ́ fúnra wa ni. Mo appreciate gbogbo akitiyan ẹ lórí business mi. Mo wá gbàládùra wípé láìpẹ́ láì jìnnà ìwọ náà máa fi iṣẹ́ ìwà fi ṣe nǹkan rere. Ṣùgbọ́n. So o lè máa lọ, ṣùgbọ́n. Màá rí ẹ ṣọ́ọ̀bù lọ́la.
All right.
Ee, à ń jọ̀rọ̀ lọ́lá Èdùmàrè. Ee, bàbá má jẹ́ mo ṣì láyé.
Madam, mo ti sọ òdodo ọ̀rọ̀ fún yín. Kò dẹ̀ ní wù mí kéèyàn máa rí mi gẹ́gẹ́ bí ẹni tí ò láàánú rárá. Ẹ mọ̀ pé oníṣẹ́ ìjọba ni mí. Èmi dẹ̀ kọ́ ni mo ti ń ṣiṣẹ́ yìí. Mo ò dẹ̀ ní fẹ́ fi nǹkan kékeré ba rẹ́kọ̀dì jẹ́ nínú ọ́fíìsì. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Gbogbo ẹ̀bẹ̀ tí ẹ̀ ń bẹ̀ mí yìí, mo gbọ́dọ̀ purọ́ fún yín, kò lè ṣeé ṣe.
Ṣé mo gbé o? Gbèsè, gbèsè, ewu, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, má ṣe báyìí fún mi. Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà láti fi ràn mí lọ́wọ́, òun ní kẹ́ ṣe. Ṣé rí, tẹ́ bá fi lè kọ̀ jálẹ̀ báyẹn pé kò ṣeé ṣe. Ah! Ẹ wò, mo ti di ẹdun arinlẹ̀ nìyẹn. Ẹ ṣàánú mi nítorí pé gbogbo owó yìí owó lówó ni.
Ẹ mọ nǹkan tó máa ń dùn mí. Mo ò kì í láì kéèyàn má máa gbọ́ mi yìí. Ẹ wò, àtòkèrè làṣẹ ti wá wípé ọjà àbí èrò tó bá pọ̀ tó yẹn, ìjọba ò fààyè gbà á mọ́. Kí má dẹ̀ purọ́ fún yín, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́gà kan dé ọ́fíìsì wa ń bí. Kí n gbọ́ kí n gbà ni. Ẹni tó bá tàpá sí òfin ìjọba, ìwé onítọ̀hún ilé ló máa ti máa lọ ṣiṣẹ́ o. Epo dẹ̀ lèmi ń rù, mo fẹ́ kó níyangí ba tèmi jẹ́. Ṣe gbọ́, madam?
Ah! Ẹ wò, ọ̀gá custom, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bóyá kàdé tún ṣe báyìí. Mi ì mind bó jẹ́ yíyá ni kí n ṣàwó jọ, kí n ṣàwó jọ bíi ₦2 million kẹ́ bá mi fi yanjú ẹ̀ jọ̀ọ́. Ẹ ṣàánú mi.
Owó? Madam, téèyàn kan bá gba owó ẹ̀ lásìkò táwa yìí, irú ẹni bẹ́ẹ̀ ṣe ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Yes. Ṣẹ́rí, the only advice tí mo lè fún yín ni wípé bíyá kẹ́ máa lọ gbàdúrà nílé, bíyá ó ṣeé ṣe, ó ṣeé ṣe, but mo doubt.
Yeah. Gbèsè dé ooo.
Madam, take it easy. Ọ́fíìsì lẹ́wà ìṣẹ́gun, ẹ take it easy, please.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Angela. Kó jókòó. Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́, ó ṣáà nítorí ọ̀rọ̀ yìí kò para ẹ̀. Wọ́n ní tẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Ó ṣáà nítorí pé o ní òkè ìṣòro kan kò sọra èdè aláìsàn. Tọ́lání, mo fẹ́ kó o ṣe sùúrù gidi gan ni o.
Angela, ta ni ó yẹ kó jẹ́ aláìsàn bí ó bá ṣe mí? Ta ló yẹ kó gbé poison jẹ tí ó bá ṣe mí? Èmi Ọmọ́tọ́lá ni. Èmi tẹ́dùn mi ti ń rìn lórí igi. Ó wá di ẹni tí ẹ̀dùn ẹ̀ rìn nílẹ̀ ilẹ̀. Èmi onílé káyàkáyò. Ó wá di ẹni tó ń tọrọ jẹ. Ah! Mo gbé.
Ẹ jẹ́ ká ṣònídà nítorí ọ̀la. Ọ̀la àṣekẹ́ ń bọ̀ wá bèrè ohun àfòní ṣe. Ènìyàn ló mọ̀ ọ́ bó Olúwa ló mọ̀ ọ́ wá.
Tọ́lání, ọmọ Tọ́lání,
Kò sí ohun tó pamọ́ o, kò sí ohun tó pamọ́.
ìgbà tó ń dùn lánàá, ìgbà kan ni. Ọ̀rọ̀ dẹ̀ rí bó ṣe rí lénìí, ìgbà kan náà tún leléyìí o. Ṣé o mọ bó ṣe fẹ́ rí lọ́la ni? Ṣé tó bá ti fi ronú ṣera ẹ léṣe, báwo ló ṣe fẹ́ mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ yìí? Ṣòro Ọlọ́run tó dẹ̀ wà lókè òkè ń ṣọba àkà o. Wò ó, mo fẹ́ kó gbà fọlọ́run ni o. Mo fẹ́ kó gbà fọlọ́run ni. Ọlọ́run tó ṣe yẹn, á tún ṣe míì. Ṣòro Ọlọ́run tó ń wò yìí, kò sí kankan tọ́lọ́run ò lè ṣe o. Mo wá fẹ́ kó gbà fọlọ́run. Ká dé nígbàgbọ́ wípé Ọlọ́run á sọ gbàdẹ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, jọ̀ọ́, jọ̀ọ́, ó ti tó, má sunkún má ṣùgbọ́n.
Yes. Ah, Angela.
Hi, ọ̀rẹ́ mi.
Báwo ni ṣé wàá okay?
Báwo ni, darling? Hi, my baby. How are you? Good girl.
Pẹ̀lẹ́. Báwo lẹ everything?
Ah, well, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ọmọ mi ń kọ́ pẹ̀lú ọkọ ẹ̀.
Àlàáfíà ń gbogbo wọn wà.
A dúpẹ́ fọlọ́run ọba. Pẹ̀lẹ́.
Tọ́lání, ọ̀rọ̀ yìí sì tún hàn lára ẹ̀. Ẹni tó bá rí ẹ ń sìn, á mọ̀ pé iná kan wà tó ń jó ẹ lábẹ́ aṣọ. Ṣé wò mọ̀ pé kò dáa kí ọ máa fi òkè ìṣòro ẹ̀ hàn láwùjọ ni? Kó máa ráyé má bàa fi mí kún.
Anjola, kò ń ṣe ẹjọ́ èmi náà. Kò yí sí láti gbé kúrò lára ni. Wo bí ṣe wà yìí. Tó bá jẹ́ ọ̀sán ni mo ronú kan ọ̀rọ̀ yẹn báyìí, àyà mi máa kú sókè. Tó bá jẹ́ pé alẹ́ ni, mi ní lè rí oorun sùn mọ́. Kò wọ́n èmi náà bẹ́ẹ̀.
Wo ọ̀rẹ́ mi, má try o, ó láti gbé kúrò lọ́kàn ni. Ṣé o mọ̀ pé ìrònú máa ń jẹ́ Kẹ́mi èèyàn kúrú ni? Ọ̀rẹ́ mi, gbà. Jọ̀ọ́ má bínú pé ó kéré. Bá mi manage ẹ̀.
Anjola, ₦2 million. Ah, ó ṣe, Anjola, ó ṣe, mo dúpẹ́. Wo, Ọlọ́run nìkan ló lè bá mi san ẹlẹ́san rẹ̀. Ó ṣe gan-an.
Oore náà dà.
Tó bá ṣe pé mo ṣẹ̀ gba àwọn ọjà kan ni, ó yẹ kí n fún ẹ jù báyìí lọ. Ṣé gbàgbé ṣe wọ ni? Pé ìgbà tí òtútù mú mi, ìwọ yìí ló daṣọ bò mí. Nǹkan tí mi fẹ́ kó ṣe ni pé kó bá mi gbérò ní kó gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan, kémi àti ẹ ká lè ní ẹ̀mí gígùn láti bára wa pẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi.
Òrè lóore ń wọ́tọ̀ ara. Òrè lóore ń wọ́tọ̀ ẹ̀gbọ́n o.
Darling, so how are you?
Ẹni bá ṣe rere ó di dandan kó gbẹ̀san ire.
Did mommy eat anything? Did she eat?
Jùwọ́n, ẹ máa sọ wípé mò ń ronú, mò ń ronú. Ṣé èmi tó jẹ́ pé alátẹ̀lẹ̀kẹ̀ ẹ wá di alátẹ ọrùn ńlá? Èmi tí mo ti ń fi ẹ̀dọ̀ ẹran jẹun, wá di ẹni tó ń fi egungun ẹran jẹun. Ìgbà wo ni ronú ò ní wáyé?
Àǹtí, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, n ò ṣàlè ní kẹ́ máa ronú. Àti wípé ohun tó ṣẹlẹ̀ sí yín yìí, tó bá ń pè mí ló ṣẹlẹ̀ sí, irú òmùrọ̀ wo gan-an lè bá gbà mí? Ẹ wò àǹtí, ẹ fúnra o. Ayé lójú, ó lòdì. Àti wípé ìlú gángan nílé ayé, ojú tó kọ sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ní sùúrù Jùwọ́n, ẹ jọ̀ọ́ má bínú. Ṣórí nígbà míì àgbà ò kọ́gbọ́n o. Ọmọdé mi máa ń gbọ́n ju àgbà lọ. Ẹ ò ṣe bá mi fọ̀rọ̀ yẹn wẹ́wẹ́ kó lè yé mi dáadáa.
Ó dá o àǹtí, ẹni tẹ́yìn ní kó wá ṣoríire, tí ẹ̀mí àti ṣoríire tiẹ̀ tó wá gùn ju tiyín lọ, àbí ẹ̀yin ò ríro ni? Àti wípé ẹni ta ní kó wá jẹun, ó lè tún dín ní lọ́wọ́ mú.
Ṣé Àǹjọ́lá?
Bẹ́ẹ̀ni.
Àǹjọ́lá. Àǹjọ́lá ò lè ṣerú ẹ̀. Mo jẹ́rìí ọ̀rẹ́ tí mo ní. Kò lè ṣe.
Àǹtí, ẹ jẹ́rìí ara yín. Inú ṣókùnkùn. Àǹtí, inú tẹ̀ ń wò yìí, ó ṣókùnkùn. Èmi kò máa sọ ti tèmi, ẹ má fi ìrònú ṣera yín léṣe. Torí tá bá kọ̀, tá ò bá kú, ire gbogbo aṣojú wa.
Ta nìyẹn o? Ta nìyẹn wọlé?
Àwa ni o.
Ẹ wọlé o.
Ẹ káàsán. Ẹ ra mà. Johnny lórúkọ tèmi.
Bígì lórúkọ tèmi.
Mi rò bíi pé mo rí àwọn ojú ìrè o. Ṣé kò sí?
Ẹ̀yin lè máa mọ̀ wá o. Ó ti tó wákàtí 2 tá a ti ń tẹ̀lé yín.
Fún kí nìyẹn?
Bẹ́ẹ̀ ṣe wọ báǹkì, bẹ́ẹ̀ ṣe gbowó, bẹ́ẹ̀ ṣe jáde láti tẹ̀lé yín délé bẹ́ẹ̀.
Ẹ má sọ kankan ẹ̀ tó kàn wá ń ta. So tẹ bá fẹ́ràn ara yẹn, ra wọlé kẹ́ gbówó jáde fún wa.
Owó mi gbé owó.
Ẹ má sọ kankan, ẹ má sọ kankan bí tẹ wà yẹn. So ẹ rọra dìde, ẹ rọra dìde bẹ́ẹ̀.
Ẹ má pariwo yẹ.
Ẹ wọlé lọ, ẹ dìde kẹ́ wọlé lọ, ẹ má sọ anything.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Sùúrù ṣá lohun gbogbo. Sùúrù ṣá lohun gbogbo gbà ó. Ẹni bá ń wówó kó rọra. Ẹni ń wọ̀rọ̀ kó ṣe pẹ̀lẹ́ o. Ká má bàa fa wàhálà sáyé ẹni.
Lórí bọ́lẹ̀.
A sùúrù ó lè sòkúta jìnnà. Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àǹjọyìn ọlá Olúwa.
À ń jayọ̀ lọ́lá Ẹlẹ́dùwà ọba. À ń jọlá o lọ́lá ọba tó dá wa sáyé. À ń jọrọ̀ lọ́lá ọba tó lọ́rọ̀ o. À ń jádùn lọ́lá ọba tó dá wa sáyé. Ọlá wa kò máa ní dòṣì láyé. Àǹjọ́lá, à ń jọrọ̀, lọ́lá Èdùmàrè. À ń jádùn,
Ẹ àǹtí, ẹ fura o.
Bàbá má jẹ́
Ayé lójú, ó lódì, àti wípé ìlú gángan nílé ayé.
Bàbá má jẹ́ mọ̀ṣì láyé
Ojú tó kọ sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Òṣì kì í ṣomi ọbẹ̀, ìyà kì í ṣe yan Ìjẹ̀ṣà rárá.
Ayé lójú,
Olúọ̀run mo bẹ̀ ọ́ o, má jẹ́ kọ́lá mi dìṣẹ́ o.
ayé lódì, ìlú gángan nílé ayé.
Àmì jọ̀rọ̀ o, lọ́lá Elédùmarè.
Iwájú tó kọ sẹ́nìkan,
Ọba mi tó láyé o.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Olúwa jọ̀wọ́ má fòṣì sáyé mi o, má jẹ́ mọ́ láyé, aburú má jẹ́ ó kàn mí o.
Ẹni tẹ́yìn ní kó wá ṣoríire, tí ẹ̀mí àti ṣoríire tiẹ̀ tó wá gùn jù tí ń lọ, àbí ẹ̀yin ò ríro ni?
Jẹ́ ń jọlá rẹ pẹ́pẹ́pẹ́pẹ́, orísun ayọ̀ ni ọ́ bàbá.
Àti wípé ẹni tá ní kó wá jẹun, ó lè tún di ní lọ́wọ́ mú.
Ọlọ́run Elédùà jẹ́ ń jọlá rẹ pẹ́.
Ẹ̀gbọ́n náà,
Àǹjọ́lá,
ó ṣe jẹ́ pé lóòótọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní máa ṣe oore fún Anjọ́lá ní ọ̀rọ̀ tèmi bẹ̀rẹ̀ sí ní máa wá dàrú.
ayọ̀, Ọlọ́run o, èmi ń jọlá Ọlọ́run mi, mò ń jọlá Elédùà, mò ń jọlá Ọlọ́run mi, torí náà mo lè yan fanda.
Jẹ́ pé ọkọ mi ti kú, wọ́n á fi ọkọ́ àti àdá mi tọrẹ.
Mo lè yan fanda, òṣì ò máa ní jẹ́ tèmi, torí Ọlọ́run tàbí orísun ayọ̀ ló jẹ́.
Dájúdájú, òdodo ọ̀rọ̀ ni tí wọ́n sọ.
Mo ń jọlá rẹ̀.
Dúró
Àmì jọrọ̀ o,
ṣé
à ń jádùn, rere gbogbo.
Anjọ́lá lè ṣerú ẹ̀ ṣá? Anjọ́lá,
Elédùà tó fún wa lọ́mọ ọlá rẹ̀ là ń jẹ.
Anjọ́lá ò lè ṣerú ẹ̀.
Ọba tó fún wa lówó tó fún wa lẹ́mìí gígùn, ọlá rẹ̀ là ń jẹ. Ọba tó fi oore gbogbo jíǹkí wa, ṣe bọ́lá rẹ̀ là ń jẹ.
Mo jẹ́rìí ọ̀rẹ́ tí mo ní. Anjọ́lá ò lè ṣe.
Ọlá Elédùà tá ń jẹ kó máa máa ní bàjẹ́ o. Àǹjọ́lá, Àǹjọ́rọ̀, Àǹjọ́yìn
Madam, ṣé gbogbo ọjà tẹ́ fẹ́ nìyí?
Bẹ́ẹ̀ ni, gbogbo ọjà tí mo fẹ́ nìyẹn.
Ṣé ẹ gbàgbé gbogbo procedure wa o?
Gbàgbé kẹ̀. Tẹ́là tí mo fi sanwó sí bank lélẹ̀.
Okay, that's good, that's good, that's good. In that case, kò sí problem ma'am. Ẹ máa retí ọjà yín. Ṣé ibi tí wọ́n máa ń kó wá yẹn náà nìkan kó wá?
Yes, same address. And manager, ẹ jọ̀ọ́, irú ọjà wo ni ọ̀rẹ́ mi order fún?
Ṣé ọ̀rẹ́ yín, èmi kan tiẹ̀ ti fẹ́ bí í léèrè. Ó ti pẹ́ ta ti rí wọn bí yìí. Ṣáàṣẹ wọn ní tán fún wa bá a rọjà mọ́.
Pé kò débí báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àtọ́.
Kò sí wàhálà.
Ẹ bá ń bá wọn sọ̀rọ̀ o.
Òun náà máa ra ọjà tiẹ̀, ṣẹ gbọ́.
Ẹ bá ń bá wọn sọ̀rọ̀, tẹ́ bá mi bẹ̀ wọ́n o.
Ah, kò síbi tó ń lọ. Customer yìí ni.
Àbí?
All right, manager. Ẹ ṣé.
Okay ma, bye bye.
Ẹ bá make sure wọ́n tètè wá deliver ọjà mi.
No, kò sí problem, kò sí problem.
Orí inú mi má bà tòde mi jẹ́ láyé.
Ẹ take care.
Má fìwà mi ṣọ̀tá fún mi, ìwà ló yọ fújà lẹ́gbẹ́, òun náà ló yọ òfùwà ló bí. Pàtàkì ni wá jẹ́ lára ènìyàn. Pàtàkì ni wá jẹ́ láyé ọmọ ẹ̀dá o. Ìwà lè léèrè fún ni, ìwà lè fàárẹ̀ fún ni. Ìwà ẹ̀dá o, ká ṣọ́ra ṣe. Orí inú mi má bà tòde mi jẹ́ láyé. Má fìwà mi ṣọ̀tá fún mi, ìwà ló yọ fújà.
Ẹni à ń jírí, ẹni à ń jí kú.
Bá yẹ wàá sinmi, wàá yé pè mí.
Orí inú mi má bà tòde jẹ́ láyé.
Ohun tó láyé lè fi fóònù ẹ̀ sí látàárọ̀ tí mo ti ń pè tí ó gbé.
Má fìwà mi ṣọ̀tá fún mi.
At least bá tiẹ̀ drop fóònù síbi kan, yẹ kó ti padà síbẹ̀ látàárọ̀ náà.
Ìwà ló yọ òun náà ló yọ òfùwà ló bí.
I hope she's okay o.
Bínibíni á bíní o, bèrèbèrè á bèrè, ìwà á bèrè ìwà.
Kúnlé, jọ̀ọ́ gbé mi lọ sọ́dọ̀ Tọ́lání, ṣùgbọ́n.
Àbùkù akọ́pẹ́lẹ́ ọwọ́ ẹ̀dá bí ò bá ṣọ́ra ṣe.
Ọlọ́run jọ̀ọ́.
Ẹ̀san bẹ́ lẹ́yìn ìwà tí ń pani bí ọtí o. Ẹ̀san ń bẹ lẹ́yìn ìwà wa tí ó pani bí ọtí. Orí inú mi má bà tòde mi jẹ́ láyé. Má fìwà mi ṣọ̀tá fún mi. Ìwà ló yọ fún jàlẹ́gẹ́. Òun náà ló yọ òfùwà ló bí. Ìwà ẹ̀dá, ìwà ẹ̀dá o.
Tánú.
Bàbá John, ẹ mà káàsán.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán, ẹ kú jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́. Ẹ jẹ́ súnmọ́ bọ́rẹ̀ mi lé.
Ọ̀rẹ́ yín wò. Èwo nu wọn?
Ọ̀rẹ́ mélòó mo nínú ilé yín? Ọmọ́tọ́lá ni.
Ọmọtálá ni wọ́n ti jáde.
Ó jáde.
Wọ́n ti jáde.
Ṣebí mọ́tò ẹ̀ ni?
Ṣé dandan ni kẹrin ọba jáde kó gbé mọ́tò jáde? Wọ́n stroke lọ, wọ́n jọ́gìs káàkiri gbogbo àdúgbò ni.
Ṣé mọ bí tó lọ ni?
Irú ẹjọ́ òrùn bó ní ṣe mọ̀ bọ́ lọ jìnnà bí ọ̀lọ́ jìnnà.
Mi ò mọ kàn ń bèrè.
Mo lè yàn stroke káàkiri ó stroke lọ.
Nǹkan tí mi try àti sọ ni pé ṣé kò lọ jìnnà, ṣé ó lọ sí shop ni àbó kàn lọ down the road or something?
Mi ò fẹ́ jọ́ wẹ́ báyẹn jọ́ mo fi ń jẹun, mi ò fẹ́ wàhálà o. Mi ò ráyè rí pé o.
Ẹ dúró náà, ṣé mi àti ń jọ níjà kan tì tẹ́lẹ̀ ni? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ ọjà kọ́, sọ̀rọ̀ ọjà ní tá à ń sọ, ẹ mú ní wọn ò sí nílé.
Àṣé ìgbà tẹ́ bá yọ kú kò tí tó mọ̀ pé ẹ̀ ń bá mi sọ̀rọ̀ bákan ni.
Àtàlẹ̀ yín gan ń bá wí fún ara yín pàápàá, a sọ̀rọ̀ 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 fún yín, ẹ gbọ́. Talẹ̀ ń bá wí.
Táwa ni.
Sẹ́mi ni táwa ni. Sórí yín fẹ́ burú ni.
Ah,
Àbúrò pé mo bọ̀ fún yín, mo pọ́n yín lé torí ọ̀gá mi ni, mi ò jẹ́nu owó yín.
Bàbá John, ṣé ìṣe pé nǹkan ń ṣagbára yín? Èmi lẹ máa ń bá sọ̀rọ̀.
Bọ̀ ta ni sọ́ọ̀tì ohun tí wọ́n fún fèrè ní fèrè fún jáde.
Akíló fẹ́ fa gbóyún sọ̀tì náà. Bàbá John.
Yes, mommy.
Tẹ́ bá ti ṣe tẹ́ rí mi nulẹ̀.
Yes, ma.
Tọ́lá ni. Bàbá John, ṣe bí ẹni tẹ́ sọ pé kò sí nílé ni?
Irú ẹjọ́ wèrè wòrè. Ṣé ẹ lójú ni àbẹ́ lójú etí ń dùn yín ni? Ṣé bẹ́ẹ̀ pé kò dá yín lóhùn? Ẹ ṣàlùbọ̀ ipò sí sàràsà sí yín. Àbẹ́ ìríran ni. Màtẹ́pẹ́ yẹn ẹ ní lójú tì, ìrìn ẹsẹ̀ yín ò ní padà, ẹ mọ̀ rìn káàkiri, ẹ mọ̀ fẹnu rẹ̀ lè jẹ́ bí èdìyẹ, ẹ mọ̀ ṣe sóyè òṣòṣò káàkiri olówó, sẹ́yìn ẹ ìlísìmí àbí ẹsẹ̀ èrò kókó yín ni.
Èmi? Ṣé nǹkan tí Tọ́lá ní sọ fún yín ni àbí nǹkan tẹ́yìn rò?
Èmi ọmọ ẹ mọ́ rò mí lẹ́jọ́, ẹ mọ́ kà mí lákọ̀ o, mi ò mọ̀ o. Bẹ́ẹ̀ ni ìbá ṣe àtọ̀rọ̀ jẹ bó ti sọ̀rọ̀ òun, ó yẹ kẹ́ yẹsẹ̀ padà ni gbàtọ̀ yẹ pé abẹ́ẹ̀gì náà ni abẹ́ẹ̀gì náà ni everything.
Ṣé mi lè fi ń jókòó ni, Bàbá John?
Ṣé kí wọ́n á dúró ni? Bọ́ bá jẹ́ ìlọ̀gá mi, ẹ má ti pa mí. Lẹ́sìn.
Pé kí n jáde.
Lẹ́sìn.
Ẹ ṣeun àbùkù tẹ́ fi kàn.
Kọ̀tọ́ pẹ̀lú Adédúpẹ́ lọ́wọ́ ẹ̀dá, ẹ má dúpẹ́ ara ẹ ṣe. Aláìlójútì ẹlẹ́sẹ̀ bí ọṣẹ ọ̀kọ̀tọ̀ nígbà tí èèyàn sọ wọn kọ́ máa lọ tí ọ̀dọ́ lóhùn tọ́sádùn ó dúró yà bẹ́ẹ̀.
Mummy, kí ló dé tẹ̀ ń tàn mí ní pé ẹ máa bá ń change school mi, ẹ̀ dẹ̀ bá ń change ẹ̀, eléyìí ti sú mi o.
Ọkọ mi, mi ì tán ẹ̀. Sórí ọ̀rọ̀ school ẹni kò tí ì bọ̀ sí ni. Àmọ́ mo fi dẹ́ lójú pé láìpẹ́ á bọ́ sí, ṣó ti gbọ́?
Ẹ má jẹ́ kó pẹ́ o torí time yìí ti fẹ́ tán.
Kò ní pẹ́, ṣùgbọ́n ọkọ mi.
Tí ò wá kò ní kọ́fọ̀ ó ṣẹ̀. Ògbígbí ní rí gbígbí ní ò fẹ́ kẹ́dà ó gbáyé o.
Ilé ayé mi wà rí báyìí.
Ọ̀kàkàrà ní kèyí o tẹnu ẹ̀ ń bẹ́ jẹ́.
Ọlọ́run, ó mọ pé oore ni mo ṣe o.
Ká fọgbọ́n inú wòye ohun tó ń ṣe ni.
Ìbá dá kó tètè dá gbogbo kó lọ́ mi padà fún mi o.
Ká fọgbọ́n inú wòye ohun tó ń ṣe ni.
Kí ló dé tó rẹ́rìn?
Àǹtí mi, ẹ gbà.
Yes o.
Ẹ̀yin lẹni mọ́tò yìí.
Mi ò gbọ́.
Òrè lóore ń wọ́tọ̀ ara.
Ẹ Anjọlá.
Òrè lóore ń wọ́tọ̀ ẹ̀gbọ́n o. Ẹni bá ṣe rere ó di dandan kó gbẹ̀san ire. Èpè kọ́ ẹni bá ṣe bí ó di dandan kó gbẹ̀san rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni àǹtí mi.
Ire ló pé o, ọmọ ẹ
Èmi ni mo ní mọ́tò yìí.
Ẹ̀yin lẹni àǹtí mi.
ṣe rere.
Anjọlá. Èmi nìkan. Nǹkan dẹ̀ǹdẹ̀ yìí. Hey, Anjọlá ò ṣe.
Ọ̀ọ́, àǹtí mi, ẹ̀mí yín á lò. Ṣé yóò mọ̀ wípé òbí tó bí ni ò dàbí ẹni tó wo ni ni? Ẹ̀yin lẹ ń gbà mí mọ̀ràn ní gbogbo ìgbà. Àǹtí mi, tí n bá ṣe nǹkan tó jù báyìí lọ fún yín, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, mo dúpẹ́ àǹtí mi, ẹ ṣeun.
Fọpẹ́ sílẹ̀ lọ́jọ́ èní, Anjọlá. Èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore ńlá tó jọ mí lójú tó ṣe yìí.
Ọ̀ọ́.
Ṣé wàá rí lágbára Ọlọ́run? Lágbára ọlọ́jọ́ èní, lágbára ẹlẹ́dọ̀ ọ̀run wáyé, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́ fún mi.
Àmín, àmín o, àmín, àmín, bẹ́ẹ̀ ni.
Rírí ṣe ẹ̀ wà ní dúró, wàá máa lọ re báyìí, wàá máa bọ̀ re. Ikú ò kí ń péjò lẹ́sẹ̀ o, nǹkan kan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run.
Àmín o, Jésù, kò tọ́pẹ́ àǹtí mi, ẹ ṣé gan ni.
À ò ṣe, ò ṣe, à ò ṣe, ò ṣe.
Àǹtí, ẹ déjúmọ́lé, ẹ ń ronú. Kí wàá ní ìdéjúmọ́lé yín yìí fẹ́ dà nínú òkè ìṣòro tó ń ṣẹlẹ̀ yìí? Èmi wá rí i pé ọ̀rọ̀ pẹ̀lẹ́kùtù kò fẹ́ bá yín lára mu mọ́. Èmi á dẹ̀ sọ ti tèmi. Tó bá wùn yín kẹ́ gbọ́, tó bá wùn yín kẹ́ má gbọ́. Àǹtí, ṣe fẹ́ gbọ́? Kẹ́ tó dáyé láláyé tí ń ṣe ayé. Tẹ́ bá wá fìrònú para yín, tẹ́ ẹ̀ tún sí láyé mọ́, aláyé á ṣayé. Ohun tèmi wá fẹ́ sọ fún yín sì ni pé kẹ́ wára yín rí, kẹ́ mọ ẹni tó ń bẹ ní ìdí ọ̀rọ̀ yín. Èmi sọ tèmi o.
Kí n wára mi rí, kí n ṣe àwárí ara mi, kí n mọ ẹni tó ń bẹ nídìí ọ̀rọ̀ mi. Ẹ jọ̀ọ́, bàbá Fáṣàwẹ̀ tó ń gbé bíbá ni mò ń béèrè.
Bàbá Fáṣàwẹ̀, ara bàbá ò yá, wọ́n ti gbé wọn lọ sílùú wọn.
Ẹ jọ̀ọ́, láti ìgbà wo lára wọn ti yá?
Ó ti ṣe díẹ̀.
Ah, tèmi bá mi. Ẹ jọ̀ọ́, Fáyẹmí ọmọ wọn ńkọ́?
Fáyẹmí náà ló gbé wọn lọ sílùú wọn.
Ah,
Madam ṣé ò sí?
kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́ àǹtí, báwo ni mo ṣe lè dé ìlú wọn yẹn? Báwo ni mo ṣe lè rí wọn?
Ah, gẹ́gẹ́ bí àdírẹ́sì tí wọ́n fi sílẹ̀ o, wọ́n ní tí wọ́n bá ti dé Abẹ́òkúta, a wọ mọ́tò Igbóọrà. Tẹ́ bá ti dé gáréèjì Igbóọrà yẹn gangan, ẹ béèrè ilé bàbá Fálérè. Wọ́n ní ilé wọn ò jìnnà sí Igbóọrà gáràjì yẹn.
Igbó Ọ̀rà.
Bẹ́ẹ̀ni.
Ah!
Ẹ jẹ́ ká ṣòní dáa nítorí ọ̀la. Ọ̀la Àṣàkẹ́ ń bọ̀ wá bẹ̀rẹ̀ ohun àfòníṣe. Ènìyàn ló mọ̀ ọ́ bó Olúwa ló mọ̀ ọ́ wá. Kò sí ohun tó pamọ́ o, kò sí ohun tó pamọ́.
Ìjọra, ìjọra, ìjọra. Ìjọra méjì, ìjọra. Ìjọra méjì, ìjọra.
Ọ̀gbọ́n yín ẹ dáadáa ló kà máa bá tiwa lọ.
Ìjọra, ìjọra.
Ẹ jọ̀ọ́, ṣé mọ́tò Igbó Ọ̀rà náà lélẹ̀?
Mọ́tò gbé àyè ilé ibà náà sí last bus náà lè gan sẹ̀.
Okay.
Ẹ máa bọ̀ wájú.
Ṣé yàn wá wájú?
Ẹ jẹ́ máa lọ sí àdìbẹ̀yàn fẹ́ mú wájú.
Ìjọra, ìjọra, ń lọ nìyẹn o. Ìjọra. Ẹni sùúrù, ẹjọ, ẹni sùúrù. Ìjọra, ìjọra. Ìjọra ń lọ nìyẹn o, one more chance. Ẹjọ má dùn, àmà lọ sí.
Ẹ jẹ́ lọ ọ̀gbọ́n yín rí
Ìjọra, ìjọra, ọ̀gá mi sà. Ìjọra, ìjọra, one more chance. Ìjọra, ìjọra, ìjọra. Ó ń lọ nìyẹn o. Àmà lọ sí, ẹ má bínú. Ìjọra. Báwo tó kù wá fà? Ẹ ká máa gbé ẹ̀kọ́ tó kù lọ́nà àyíbáwò.
Sọ èrò dẹ̀ tó báyìí.
ẹ jẹ́ máa lẹ̀ ń bọ́ sọ̀bù lóyìnbó jọ.
Ìjọra! Ìjọra, ìjọra, let's go, one more chance.
Wá, kí ló ṣí ẹ? Ibo ló ń lọ? Sanwó lóòlù jọ àdúgbò bàbá
Àlàyé farabalẹ̀ o, farabalẹ̀ o.
Ẹ̀kọ́ lẹ́kẹ̀ẹ́ tí màá lọ mẹ́rin lẹ́yìn.
Ẹ bá gbóná ẹ bẹ́ẹ̀ fún mi gbóná ni. Ẹ máa fi gbóná ní farabalẹ̀ o.
Bàbá respect.
Kó sì lọ olóṣì.
Ìjọra, let's go there, ìjọra, ó lọ nìyẹn o.
Lóòótọ́ ọ̀dọ̀ mi ni wọ́n gbé bàbá Fáṣàwẹ̀ wá nígbà tí ó rẹ̀ wọ́n, ṣùgbọ́n nígbà táwa rí pé àárẹ̀ yẹn ń le gan, òun ni àbúrò mi Fáyẹmí bá ní kó ń gbé wọn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀ ní Badagry, ibi tó kọ́lé sí.
Ah! Ayé mi o, èdè máa wá wọ̀ ọ́. Ikú dẹ̀ ni mo ti ń bọ̀ báyìí o. Èmi ló wà ní Badagry àti Èkó síra wọn. Lọ́rọ̀ kan ṣá, Fáyẹmí ti gbé wọn lọ sí Badagry.
Bẹ́ẹ̀ ni, ó ti gbé wọn lọ. Ọlọ́run kúkú ṣe ìbára Èkó lẹ́yìn. Tẹ́ bá ti dé gáréèjì Badagry, kẹ́ sọ pé ń lọ sí Ìdà Ọ̀mẹ̀ nọ́mbà 5, ibẹ̀ ló ń gbé.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Kò tọ́pẹ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí dààmú.
Àmín.
Ẹ ṣé gan, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé gan. Lẹ́nu kan, gbogbo ọ̀rọ̀ mi pátápátá ló ti dojú rú báyìí. Bí ṣe ń wò mí, mo ti kó àwọn ọmọ mi kúrò ní school. Tàárọ̀ ò bá tọ̀sán, bẹ́ẹ̀ ni talẹ́ ò bá tàárọ̀. Ẹ wo gbogbo ẹ̀ ò tẹ̀ wáyé mi mọ́ báyìí.
Ẹ bọ́rọ̀ bá wá rí báyìí, ẹ bàbá kú, bàbá kú ni bàbá Fásàwẹ̀ ló kú, ifá ń bẹ bí abàbí èrè. Ọ̀rúnmìlà, gbogbo eléyìí tí wọ́n rò kalẹ̀ yìí, ọ̀nà tá a bá fẹ́ gbà sí tí ó fi níyànjú, ifá kò fi hàn wá o. Ifá ní àti dá ìkólọ yín padà yóò le díẹ̀.
Bàbá, a lè díẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ifá ní agbọ́n mi ní wọlé ẹja, apàjùbà ní balẹ̀ àparò jẹ́, olùgbòǹgbò ti là ní ìṣẹ́gun ògúlùtú, adé afágbẹ̀ eléyìí tí ó rokoroko tí ò mọ́lẹ̀ ọ̀rọ̀, àgbẹ̀ rokoroko kóró gegele, àgbẹ̀ rokoroko kóró kòtò. Ǹjẹ́ wèrè làgbẹ̀? Ọlọ́run ló fọgbọ́n sí i, wèrè làgbẹ̀. Ifá ní yóò le díẹ̀. Ẹ tiẹ̀ dúró, ǹjẹ́ ẹ mọ n tó ṣokùnfà gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí?
Ah, bàbá mi mọ̀, kò yé mi.
Ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ fún yín. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi.
Ojú àtọ́ o, àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe ifá dorí o, àbọ̀yẹ̀ yín ti pèrègún àìforíbalẹ̀ àkúrápá o gbéra.
Bàbá, kábíyèsí àṣẹ o, àṣẹ o. Bàbá, adìẹ tá a máa lò fún arábìnrin wọn ti kú.
Èmi náà rí bẹ́ẹ̀, ó ti kú.
Kí wàá lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ ò sí, ó ti bá tiẹ̀ lọ́nu. Nítorí Àbújá ò sí lórí ọ̀pẹ o, ó ti firin lùlù, ó ti jábọ́ nù.
Bó o bá gbàgbé, ṣé o mọ̀ pé mo sọ fún ọ pé adìyẹ tí arábìnrin wọn mú wá, bí bá ti ń wùyẹ́ sí báyìí, bẹ́ẹ̀ lówó arábìnrin wọn mọ̀ pọ̀ sí. Adìyẹ ti wá fò òkè, ó ti forí lulẹ̀, ó ti kú báyìí. Ṣé adìyẹ tó kú àmọ́ wùyẹ́ mọ́ ni? Ẹ ti yẹ tọ́nù.
Àmọ́ ń tọ́ wá ya èmi lẹ́nu ni wípé kí ló dé tó jẹ́ tẹni tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tiẹ̀ ńlẹ́dìí ẹ̀ kú, eléyìí tá a ti ṣe kẹ̀yìn gbẹ̀yìn òkú.
Ara iṣẹ́ Olódùmarè lórí òun. Ìyún iná ṣe sọ pé ọ̀nà títáyé rìn tó bá fi ra rìn yè, Kẹ́hìndé lè rin rí rẹ̀ kó ṣubú. Bẹ́ẹ̀ ni.
Ó wá já sí pé yóò tó sì kú ọ̀hún.
Ah, ó di láì pọngbá kà á fojú rówó mọ́ bó ti ń bẹ̀rùn. Tọrọ rẹ̀ kù nísìn ni pé kókàn mọ́ jẹun ni, ìyún bó bá róúnjẹ ọ̀hún jẹ ní dédé, nítorí wọ́n ní ìjọ abáríkéré ẹ̀jẹ̀ àjẹkéré.
Ìjọ abáríwọ̀ mọ̀ kájẹwọ̀ mọ̀ babaláwo àgùntàn tí a bá gùntàn.
Ó káre.
Àgbàlagbà ò ní ṣubú yẹ kẹ́kọ̀ọ́ da tọwọ́ ẹ̀ lẹ̀.
Ìjọ tí ò bá rí nǹkan kan jẹ kó dakùn délẹ̀ kó mọ bórun lọ, àgbà ò ní ṣubú yẹ̀kẹ́ kó dakùn sílẹ̀, níta bá jẹ ní bá ní lọ. Bí tiẹ̀ ṣe rí nù. Òjò bá ń lọ. Ọ̀dà ó káre.
Ah! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé tèmi bá mi. Pípé oògùn owó ni bàbá ṣe fún mi nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ah! Mi mọ̀ tó lásán ló pè fún mi.
Kílẹ̀ ń wí? Eléyìí tí wọ́n ṣe fún yín náà gan ájò ni. Ọlọ́kàn ní kájò jòsí lọ́n sàkání ọ̀dọ̀ tí yín ni.
Bàbá, wípé lọ́rọ̀ kan báyìí, àjọ ti tèmi ti jọ sí náà.
Ó ti jòsí ná.
Ah! Èmi bá mi, ah bàbá, èyí tẹ́ ṣe yóò dáa lórí iṣẹ́ tí mi bẹ̀ yín. Ah!
Ó dá mi lójú pé bàbá gan yóò mọ kábàámọ̀ níbikíbi tó bá gbé wà wípé iṣẹ́ tí wọ́n rà wọ́n làwọn jẹ́. Àwọn tí wọ́n jẹ́ awọ ẹgbẹ́ wọn gan, wọ́n mọ̀ wípé iṣẹ́ tí wọ́n rán wọn tí wọ́n jẹ́ ń ló ṣe àtọ̀nà ń tó fa àárẹ̀ tó ń ṣe wọ́n yìí tó mẹ́mìí wọn lọ.
Àmì ṣe bẹ́ẹ̀ ni o, omi pakítí omi bu ọ̀nà lórí, ọ̀nà pakítí ọ̀nà bomi lórí. Ìpàdé omi òun ọ̀nà wọ́n pínra wọn ní mẹ̀rin mẹ̀rin. Adíá fún òyígíyigì tí sọ tanú omi lọ́jọ́ tó ń rayé ìlà ìníkú, lọ́jọ́ tó ń rayé ogbó kánrin kése o. Wọ́n ní orúbọ orúbọ tán lẹ́bọ rẹ̀ bá fín. Ọ̀lànà kótó orin awo ló ń kọ. Ó ń pè odò yígí yígí ọ̀tá omi o, odò yígí yígí ọ̀tá omi, fásáwẹ̀dò yígí yígí òkú mọ́, odò yígí yígí ọ̀tá omi.
Odò yígí yígí ọ̀tá omi o. Odò yígí yígí ọ̀tá omi. Odò yígí yígí òkú mọ́. Odò yígí yígí ọ̀tá omi.
Ẹ̀yin awo, Fáyẹmí,
Ẹ bàbá,
má tẹ́ lọ́wọ́ onílé, má tẹ́ lọ́wọ́ àlejò, àfàìmọ̀ ká má tẹ́ lọ́wọ́ ara wa o. Bẹ́ẹ̀ni, bí mo ṣe ń wo Fásáwẹ̀ yìí, àmì tí mo rí lára rẹ̀, Fásáwẹ̀ ti ṣe àṣemọ́ṣe.
èmi ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, tí gbogbo wa pátápátá tá a bá sì tètè fẹsẹ̀ fẹ́, àfàìmọ̀ kó má jẹ́ wípé eku tó bu Fásáwẹ̀ jẹ yóò fìrùn na àwa yòókù. Gbogbo wa pátápátá la fara káṣá.
Ṣé ó di ẹni orí yọkọ́ nìyẹn?
Ìpàdé dilé o.
Ìpàdé dilé.
Ẹ dúró. Abarapá ti gbogbo ayé. Òkun tara ẹnìkan. Mi ò ní pé bọ́ bá burú, ìwọ nìkan ni ó kù. Bàbá mi ẹ̀ ní kú sàárẹ̀ yìí. Ẹ gbádùn ewé ọsàn ọsàn, igi ọsàn ọsàn, ó dá mi lójú láṣẹ lọ́wọ́ Olódùmarè. Bàbá, ẹ rí báyìí. Ìdí rèé tí mo fi ṣàlàyé fún yín wípé ájò tí wọ́n ṣe fún yín ni ló ṣokùnfà àárẹ̀ tó ṣekú pa wọ́n.
Ah! Ayé o, àti jù wọ́n lábá lọ, àìtó lábá bọ̀, àtúwádé tán àtó nǹkan kan. Ó dàbò tí gbọ́. Ṣé bí adìyẹ Àjọlá lẹ sọ yípo kú? Ewu wà ní ìyálójésù àjàrà ọmọlẹ́yìn kan títí mi báyìí.
Kíni? Kò pẹ́ tí adìyẹ Àǹjọ́lá kú ntọ̀dọ̀ yín náà kú.
Ah! Ó dáa, kí ló wá dé tó jẹ́ pé ọ̀rọ̀ tèmi nìkan ló wá dojúrú báyìí?
Ìyẹn kan ṣoṣo ni ò fi taratara yé mi. Àmọ́ ó dá mi lójú wípé ọ̀rẹ́ yín lọ dọ́gbọ́n sí ń bò mí ni. Ẹ ṣe dúró náà, ṣé bí ẹ̀yin lẹ́fọ̀ọ́ náà là hàn? Ṣe bọ́ọ̀rẹ́ yín ni? Ẹ ẹ̀yin yẹ pé ẹbí léèrè pé báwo ló ṣe dọ́gbọ́n sí tiẹ̀.
Ta ni ẹ kó wọlé o?
Ọ̀rẹ́ mi. Báwo ni? Come on, you're looking good o.
Àyẹn ló máa ẹlẹ́nu Anjola. Bẹ́ẹ̀ ni. Ìwọ rí pé aṣekúpa ni ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ́. Ọ̀rẹ́ ìkà ni ẹ́, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èmi gbé eléyín tán. Wọ́n fẹ́ máa fi gé mi jẹ àbí? Mo fún ẹ ní oúnjẹ jẹ, wọ́n fẹ́ máa dì mí lọ́wọ́ mú. Anjola, Ọlọ́run ló máa dá fún ẹ. Ah, Anjola, ìkà ni ẹ́. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́. Jẹ́ kí n sọ fún ẹ, èmi àti ẹ, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wà ní òṣèlú ẹ̀ mọ́.
Mọ́mí Ìbùkún, kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹjọ́ wo ni mo fi rán yín? Ẹ máa bèrè lọ́wọ́ ìyàwó yín, aṣekúpa ni ìyàwó tẹ́ gbé sílé. Àmọ́ jẹ́ wá sọ fún ẹ, Anjola. Sórí ìṣe ta fi ń jẹ ẹ̀wà, tá bá ṣe bẹ́ẹ̀ jẹ egungun, ó máa ń kani lẹ́yìn ni. Wàá gbà. Èmi àti ẹ, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wàá ló ṣerú ẹ̀ mọ́. Wàá gbà.
Sùúrù ṣá lóhun gbogbo.
But mọ́mí, kí ló ṣẹlẹ̀ náà?
Sùúrù ṣá lóhun gbogbo gbà o.
Dá mi kò yé mi.
Mi ò gbọ́ kan tó sọ sí.
Ẹni bá ń wówó kó rọra.
Ó mọ kí ni? Ẹ
Ẹni ń wọ̀rọ̀ kó ṣe
Kò yé mi ni.
kò yé kí ni ò yé mbẹ́.
pẹ̀lẹ́ o.
Ló tell me.
Ká má bàa fa wàhálà sáyé ẹni.
Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ó wọnú ilé ìwọ wa ń pariwo lé lórí tí mi ì rí ìwọ pẹ̀lẹ́ kẹjà rẹ̀.
A sùúrù ó lè sùn náà.
Ó tún ní insult mi lójú ẹ. Ó dẹ̀ ń sọ pé kò yẹ. No, sọ fún mi.
Daddy Dami, ẹ mọ̀ pé mi ì fi kankan pamọ́ fún yín rí. Bẹ́ẹ̀ ni mi ì parọ́ fún yín. Ṣé gbogbo eléyìí tí Tọ́lá ní ṣe yìí? Ó ju èmi náà lójú. Torí èmi àti oníjà kan ti tẹ́lẹ̀ rí.
Ẹ̀yin ò ní tẹ̀tì. Alright. Èmi ti gbọ́ nǹkan tó sọ. Mo ti gbọ́. Ṣùgbọ́n jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ṣé o mọ̀ pé àwọn Yorùbá ní ọ̀rọ̀ kan tó máa sọ pé yóò bá ẹ, kì í ṣòwò nìkan ló máa bá ọ. Tó bá pẹ́ tó bá yá, gbogbo rìkíṣí tó ń kólé wà láàrin méjì, àṣírí máa tú. By that time, wàá mọ orú ẹ̀dá tí mo jẹ́.
Àǹjọ́lá, àǹjọ̀rọ̀, àǹjọyìn ọlá Olúwa, àǹjádùn, àǹjayọ̀, lọ́lá Ẹlẹ́dùwà ọba. Àǹjọ́lá o, lọ́lá ọba tó dá wa sáyé. À ń jọ̀rọ̀ lọ́lá ọba tó lọ́rọ̀ o. À ń jádùn lọ́lá ọba tó dá wa sáyé. Ọlá wa kò máa ní dòṣì ayé.
Ẹ má jẹ́ ká pariwo jù. Ẹ ó wà òkè, ó wà òkè bẹ́ẹ̀.
À ń jọ̀rọ̀ lọ́lá Èdùmàrè.
Hello, Aunt Tọ́lání.
Jùwọ́n, báwo ni?
Dáadáa ni, ẹ̀yin ńkọ́?
Jùwọ́n, àṣírí títú àmàtírí fúra adìyẹ o. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ tó sọ fún mi lọ́jọ́ sí tí mo ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Wo àṣírí olórí burúkú ẹ̀ ti tú sí mi lọ́wọ́ báyìí báyìí bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí.
Àṣírí ta ni? Ikọ́ tẹ̀ ń sọ ò yé mi.
Ah ah, ṣé bí ọ̀rẹ́ tí mo finú tán tí mo fọkàn tán, ẹni tí mo pè pé kó wá jẹun tó tún mú mi lọ́wọ́ dání, olórí burúkú Àǹjọ́lá yẹn ni mò ń sọ̀rọ̀ ẹ̀.
Ṣẹ̀rí, ó ṣẹ̀ wá yé mi ń sìn ní Àǹtí Tọ́lání. Ṣé bí ìgbà yẹn tí mò ń sọ fún yín, ẹ̀ ní ẹnu mi ń rùn, ọ̀rẹ́ àti inú oyún yín ni. Dúró èlèmí dẹ̀ ṣe rọra gbẹ́nu mi dákẹ́ kí má bàa dárín ọ̀rẹ́ àti inú oyún rú, kò wá tán báyìí ń sìn.
Ẹ wo ilé olórí burúkú ẹ̀ ni mo ti ń bọ̀ báyìí, gbogbo wèrè ni mo ti ṣe fún, àmọ́ wo òun náà rí mi wò bí ìran. Wo èmi àti ẹ̀ ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, ó kú bá bá ńlá ẹni tó máa bọ́ àgbà lòun òṣèré mọ̀, àgbà ìpè ẹran tó fà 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 tí kò já ló ń pè nínú mọ̀.
Anyway, irú wọn pọ̀ láwùjọ, àwọn ènìyàn burúkú àbíwá burúkú. Ẹ wò, ẹ bá fà á dáadáa, kẹ ṣe ṣége mẹ́tàlá fún un.
Ẹ ìwọ máa wòran tiẹ̀, wo á lòun òṣèré ẹ̀ mọ̀.
Ok, mo ti gbọ́.
Ṣé pé Tọ́lání náà ló pa gbogbo orú tú tó tó yìí?
Àǹtí mi, ọ̀rọ̀ tá à ń wí kọjá bẹ́ẹ̀ o. Nígbà tí dádì dá mi tán dá sí, ṣé Tọ́lá ní sọ fún pé kán gbẹnu wọn sọ̀hún pé òun ò pè wọ́n sọ̀rọ̀. Kò sí èpè Tọ́lá ní òṣè fún mi tán. Ó tún jẹ́ kó yé mi pé òun máa bá mi kanlẹ̀.
Ṣé ọ̀rọ̀ yìí náà ni òun gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tó tó yìí?
Àǹtí mi, ṣé kò tó gbọ̀n sí ni? Èyí náà ṣàmọ̀ wípé Adétò lè fún wàrà, àmọ́ ó lè dá wàrà nù. Ẹni títí ẹ ti jóná kò ní bẹ̀rù láti má dáná sun tẹnì kejì ẹ.
Àjọlá, dúró náà.
Má.
Ṣé o mọ̀ pé ẹni tó bá máa wẹ̀yàn tí èèyàn bá kú tán, èèyàn kì í fi ara pamọ́ fún un? Mo dẹ̀ ti kọjá ẹni tó máa máa fi ọ̀rọ̀ pamọ́ fún ọ. Níbi tí ọ̀rọ̀ gbédé dúró yìí, jẹ́wọ́ fún mi. Ṣé ó dá ẹ lójú wípé o ò mọ nǹkan kan nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Tọ́lání yìí?
Ah, àǹtí mi, mo fi alájọbí búra. Mi ò mọwọ́ bẹ́ẹ̀ ni mi ò mẹsẹ̀. Ìyàlẹ́nu gbogbo ẹ jẹ́ sí mi nígbà tí mi ronú tí mi gbà tẹnìkan jẹ́. Ẹ wo àǹtí mi, kì í ṣe pé mò ń sírègùn o. Ó nípa tèmi náà ti kó láti make sure pé Tọ́lání dìde padà. Èyí náà ṣàmọ̀ wípé wọ́n tó rẹ̀ kan bá ṣubú, ìkejì á sì fà á dìde.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó dá ẹ lójú pé ṣe ló wẹ̀ báyìí tó yán kọ̀ọ̀kan, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Kékeré báyìí ó ní gbogbo agbára èṣù àti tàwọn ọmọ ogun ẹ̀. Búburú kankan ò ní ṣubú lù ẹ́ o.
Àmín o, àmín.
Àrùn karùn kankan kò dẹ̀ ní súnmọ́ àgọ́ ẹ̀.
Àmín o, àmín, àmín.
Lórúkọ Jésù, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Wàá ṣe nǹkan kan fún mi, lọ ṣe báyìí. Lọ fi gbogbo ọkàn ẹ̀ pátápátá kó lọ fi balẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Ṣorí, àti làwọn jìnnà o, àti rẹ́ni bá là lóṣù. Ìwà tí dáàdì dá mi, ẹ ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù.
Ìwọ ló rò bẹ́ẹ̀ o. Sórí kò sígbà tèmi àti dádì dá mi ò kì í gbàdúrà. Ká tó sùn lálẹ́, à á gbàdúrà. Tá a bá tají lóru, àdúrà. Tá a tún wá jí láàárọ̀ ọjọ́ kejì báyìí, a máa fi ẹsẹ̀ ara wa, a máa fi kúnlẹ̀, a máa fi gbàdúrà sọ́dọ̀ wọn ọba ni.
Wọ́n àdúrà gbogbo wa gbà. Àmọ́ jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí bí ṣe wà yìí, èmi ní àwọn àgbààgbà mẹ́ta tí mò ń fi ọ̀rọ̀ títẹ̀ mi lọ. Tó bá ti dọ̀la, èmi àti ẹ àjọ débẹ̀. Ṣó mọ̀ pé orígun mẹ́ta láyé? Orígun mẹ́ta náà dẹ̀ ni àwọn babaláwo, pásítọ̀ àti àáfà. Ó dẹ̀ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ṣókùnkùn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta iná ló máa ń tàn mọ́lẹ̀ sí. Tó bá tún ta kókó, àwọn náà ló máa tú. Anjọlá, tí o bá mind, wá bá mi kémi àti ẹjọ́ lọ síbẹ̀.
Mind? Èmi ò mind o.
Mo fi inú wénú. Anjọlá wọ́dẹ. Kò burú. Àmọ́ Anjọlá gbà. Àti gbọ́nà. Kí ni mo lè ṣe fún náà o? Àbí kí tiẹ̀ pàdánù ni? Àmọ́ kí tó pa á, màá kọ́kọ́ gbàrí ayé mi tó jí lọ́wọ́ mi náà. Lẹ́yìn yẹn, màá wá pa á ní àpàsáyé. Á wá mọ̀ wípé oró àkọ́dá kò dàbí àdàgbẹ̀yìn. Anjọlá, wàá gbà.
Ẹ jẹ́ ká ṣòní dáa nítorí ọ̀la. Ọ̀la Àṣàkẹ́ ń bọ̀ wá bẹ̀rẹ̀ ohun àfòní ṣe.
Ẹ wo alàgbà, ó ti sú mi. Èmi ò mọ̀ pé kò dáa kéèyàn máa fi ọkàn tán yàn tán o. Lẹ́ni tó jẹ́ pé èmi ni mo pè kó wá jẹun, ó tún mú mi lọ́wọ́ dání.
Ó dà, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ ṣeun pásítọ̀, ọ̀rẹ́ mi kan wà nínú. Èmi ti ẹ̀rọ bíi pé àjọjẹ òkú lẹ́yìn ọkọ̀ wà nínú. Ni mo bá fi ọ̀rọ̀ business mi hàn. Ẹ wò, gbogbo ẹ̀ ló ti dàrú láti òkè délẹ̀ báyìí. Gbogbo ibi tí mo dẹ̀ ń dé, òun ló ń bá ń bẹ̀ ẹ́.
Ó dáa, jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, wá gbàdúrà fọmọ rẹ o, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, gbọ́pẹ́ wa o.
Àmín. Ẹ ṣé o bàbá. Àmín.
Ọba tí ń dárí ìdárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín.
Ẹ̀rọ tí ẹ̀jẹ̀ tí ọmọ ń ta sílẹ̀ lókè Calvary ìfipẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
Àmín Jésù.
Aláṣẹ ni wá, oníkápàṣẹ. Pẹ̀lú àṣẹ tí ẹ fọ́n la fi ń sọ̀rọ̀ yìí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ wá gbàdúrà rẹ̀.
Àmín.
Ogun ara ẹ̀ kó ṣẹ́, ìdè tí wọ́n fi dé ẹ̀ bá a tú.
Àmín Jésù.
Wá já ìdè, ìdè táyé fìdè ọ́ o, ogun ọ̀run sọ, wá já ìdè. Ẹ̀yin ogun ọ̀tẹ̀ pẹ̀lú pátágbára, ẹ sọ̀kalẹ̀ wá, ẹ wá tú ìdè náà, ẹ wá ṣẹ́gun fún un.
Àmín Jésù. Àmín. Àmín.
A ó máa yìn yín, a ó máa gbórúkọ yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Ẹ jókòó. Ẹ̀yin arábìnrin, ẹ forí tì mí o. Ṣé ẹ fẹ́ gbọ́ tọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́ sà.
Ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà ò gbabẹ̀ lọ rárá. Ṣé ẹ gbọ́? Níwájú Ọlọ́run àti ènìyàn, níwájú mẹ́ta lọ̀kan mọ́ta kì í pè jẹ́rìí rọ́. Ohun tí ẹ̀mí fi ń yé mi ni pé àti ẹ̀yin àti ọ̀rẹ́ yín àfọwọ́fà ló fa gbogbo tó ṣẹlẹ̀ sí yín.
Àfọwọ́fà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ yín ò mọ̀ nípa wàhálà yín o. Àmọ́ kí n tó lè sọ síwájú sí i, ẹ wò ó, ẹ lọ pe ọ̀rẹ́ yín wá, a jókòó báyìí, ẹ̀ náà jókòó báyìí, àwa ṣaṣọ kúrò lójú eégún.
Ẹ jọ̀ọ́ alàgbà, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi sí ni pé ọ̀rẹ́ mi ò mọ̀ ń pa gbogbo ogun tó ń jà mí?
Má ṣe o. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ kí ọ̀rọ̀ yín kó níyanjú, àfi kẹ́ ẹ lọ pe ọ̀rẹ́ yín wá, kẹ́ ẹ jókòó báyìí. Ìgbà ẹni máa tó ní ọ̀nà àbáyọ o.
Ẹ jọ̀ọ́, ṣé ó di dandan kí n pe ọ̀rẹ́ mi wá síbí báyìí ká tó rọ́nà àbáyọ ni?
Ènìyàn ló mọ̀ ọ́ bó Olúwa ló mọ̀ ọ́ wá. Kò sí ohun tó pamọ́ o, kò sí ohun tó pamọ́.
Wọ́n nìyẹn.
Pẹ̀lẹ́, báwo dẹ̀?
Wọ́n ní kí n má ṣílẹ̀kùn fún yín, in short ẹ̀ tí ẹ lè wọlé rárá.
Ṣó mo mọ nǹkan tó ṣẹlẹ̀? Sórí mi ìbá tìjà wá rárá o. Mo kàn ní kí wá rí Anjọlá ká lè jọ yanjú ọ̀rọ̀ tó wà láàrin mi àti ẹni.
Last time tẹ wá, ẹ sọ fún mi pé ẹ bá ti jà wá, nǹkan tẹ fà òun ló ń lọ wájú yẹn, ó fẹ́ jọ mí lẹ́nu iṣẹ́. Ẹ tí wàá sọ pé ẹ bá ti jà wá, bóyá ẹ lè pè wọ́n ṣáà, tó bá dá yín lóhùn. Tó bá ti dá yín lóhùn, ẹ lè pè wọ́n. Ẹ pè wọ́n sẹ̀, ẹ máa lọ, mi ò lè ṣí géètì fún yín.
It's your boy Weezy.
Tọ́lá ní pè mí ládùúgbò gbogbo àbùkù tó fi kàn mí.
Níjọ́ ló máa gbé kọ́ mi. Àǹtí, ẹ̀yin ni mo wá rí o.
Ṣé kò sí o?
Kò sí nǹkan kan. Ọ̀rọ̀ Anjọlá náà ni.
Kí ló ṣe Àǹjọ́lá?
Kò sí nǹkan kan tó ṣe o. Ṣé rí, gbọ́n mi sí omi òtún kan ló wà láàrin mi àti Anjọlá. Mo lè fẹ́ kẹ́ bá wa dá sí i. Ẹ wò, mo lè ti gbà pé mi ni mo jẹ̀bi. Ẹ ṣáà bá mi bẹ̀.
Tọ́lá ni, ó yà mí lẹ́nu, ó dẹ̀ jọ mí lójú. Tó ń bá sọ wípé omi ló máa ṣe ẹja jiná, máa jiyàn, nítorí pé inú omi lẹja ń gbé. Ẹ wọ́n dẹ̀ ní ìwà jọ̀wà báyìí, òun ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Ìwọ àti Tọ́lá ní tètè di ọmọ ìyá kan náà, ó wá gba èṣù láyè láti lò ẹ́. Ẹ́ ó kù díẹ̀ kí á tó.
Àǹtí, ẹ wò, ṣáà bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ kó dáríjì mi. Ẹ jọ̀ọ́.
Ó dá dìde. Wọ́n ti ní pé tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kì í pẹ́ mọ́ lórí ìkúnlẹ̀. Aṣáàdé ń ṣe Ọlọ́run ọba, ó dẹ̀ ń dáríjì wá. Ọlọ́run yẹn náà ló dẹ̀ ní dáríjì, òun náà ló máa máa dáríjì gbogbo wa. Màá bá sọ̀rọ̀, ó dẹ̀ dá mi lójú pé ó máa gbọ́.
Ẹ ṣé àdúpẹ́ àǹtí, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Báwo dé wàá lọ́jà yín, ṣé ó ń tà dáadáa?
Àdúpẹ́ fọlọ́run, Olúwa ṣeun.
Pẹ̀lú fọlọ́run, ẹ ṣé gan.
Ẹ ìwọ náà ń kọ́, báwo ni nǹkan pẹ̀lú ẹ? Ṣé gbogbo nǹkan ti ń yí padà?
Bó ṣe máa yí padà sí dáadáa náà mo tún kúkú ń bá káàkiri báyìí.
Lágbára Ọlọ́run á yí padà. Ká ṣàfi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, á yí padà lágbára Ọlọ́run, á yí padà.
Ẹ ṣé àǹtí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Mo tiẹ̀ ní kí n lọ wá nǹkan kan fún ẹ pé kí ló máa mú ni.
Ẹ má ṣe yọ̀nù.
Ẹ ṣe kò burú. Ó dáa. Àǹjọ́lá, ṣé mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ni? Àbí o mọ̀ pé ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó jò pa tí Ṣàngó ò pa ni? Tó bá sì wá jẹ́ pé ó sì ń polongo ẹ̀ káàkiri ẹ pé ìwọ ló wà ń di ọ̀rọ̀ ọ̀hún, kí ló fẹ́ ṣe? Ẹnu ara ẹ̀ náà ló kúkú fi sọ pé o ò mọwọ́ o ò mẹsẹ̀ lórí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ tó dé bá òun. Ẹ àbí?
Àǹtí, ẹ bá mi bẹ̀ ẹ́. Òdodo ọ̀rọ̀ ni pásítọ̀ sọ. Wọ́n ní pé òun mọ̀ kankan pa ọ̀rọ̀ mi. Ẹ wò àǹtí, ojú bá mi bẹ̀ Àǹjọ́lá. Pásítọ̀ dẹ̀ sọ fún mi pé tí Àǹjọ́lá ò bá tẹ̀lé mi wá sọ́dọ̀ àwọn, àwọn ò ní sọ bí tógun ti ń jà mí fún mi. Àǹjọ́lá, torí Ọlọ́run má bínú. Tó bá jẹ́ pé nítorí ọ̀rọ̀ tí mo sọ sí wa tọkọ ẹ̀, má bínú sí mi. Mo mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe, jọ dáríjì mi. Tẹ̀lé mi dọ́dọ̀ pásítọ̀ jọ.
Jọ̀ọ́ àbúrò mi, máa fẹ́ kó tẹ̀lé lọ. Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Àǹtí mi, ẹ náà mọ̀ pé ẹ lè bá mi sọ̀rọ̀ tì. Ṣebí kí n tẹ̀lé lọ sọ́dọ̀ pásítọ̀ ni?
Mo fẹ́ kó tẹ̀lé lọ. Ẹ kí gbogbo ẹ lè níyànjú. Jọ̀ọ́.
Máa lọ.
Ṣe.
Àǹjọ́lá, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣe jọ, má bínú sí mi jọ.
Ọlọ́run àti ìjú ìwọ náà. Ayé ìṣẹ̀ṣẹ̀ ò ní yà wá.
Àmín, àmín. Ó ṣe Àǹjọ́lá.
Ó ti gbọ́, àtẹ̀lé ẹ lọ.
Alàgbà.
Ẹ mọ̀lẹ́.
Ẹ ká.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àjọ kan pẹ̀lú. Àǹjọ́lá. Àǹjọ́lá.
Alàgbà.
Lẹ́.
Yes, sir.
Àbí ọ̀rẹ́ tó sọ ni?
Bẹ́ẹ̀ni, òun ni.
Mo mọ̀ dáadáa.
Èmi náà ń wo pásítọ̀ nígbà tí mo park síta, mo ní church mi rèé pé kí ló ń ṣẹlẹ̀.
Ó ga o, ó dà, ẹ jẹ́ ká gbàdúrà o. Olúwa Ọlọ́run ìmọ́lẹ̀, bá a tọ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí o, má jẹ́ ká jẹ̀bi o.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hey, Anjola.
Alàgbà.
Lóòótọ́ ọ̀rẹ́ Sista Tọ́lá ní ó wá síbí, ó wá fẹjọ́ ẹ̀sùn, ó kú ọ̀ràn balẹ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n gẹ́gẹ́ bó ti mọ̀ mí, èmi kì í figbá kan bọ̀kan nínú. Mo wá fi ẹ̀mí sọ́nà, mo gbàdúrà sí i. Ohun tí ẹ̀mí fi ń yé mi ni pé gbogbo ibi tí ọ̀rẹ́ rẹ ronú sí, ọ̀nà mọ̀ gbábẹ́ o.
Bíi ti báwo, pásítọ̀?
Ohun tó ń sọ fún mi ni pé ẹ̀yin méjèèjì ẹ̀ ń lè ṣe àfọwọ́fà ohun tó ń ṣẹlẹ̀ sí yín yìí.
Lọ́nà wo, alàgbà?
Kò ṣe. Ṣé rí gbogbo wàhálà tó dé báyìí, ẹ̀yin lẹ́fà àfọwọ́fà yìí ni, nítorí pé ibi tí ọwọ́ yóò tó ẹ ti fi gọ̀gọ̀ fà á látàrí pé kẹ́ ẹ lè lówó, kẹ́ ẹ lè jẹ́nìyàn.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ah, rárá o, pásítọ̀, Ọlọ́run ò ní jẹ́ mú dúdú mọ́ Ọlọ́run tí mò ń sìn. Ah, rárá pásítọ̀, èmi kọ́.
Anjọlá, Anjọlá, ó jẹ́ ṣe sùúrù kó má kọ̀rọ̀ pásítọ̀ dànù. Ó rántí ọ̀dọ̀ bàbá tí mo mú ẹ lọ lọ́jọ́ kìíní àná. Ògùn owó ló ṣe fún wa. Bẹ́ẹ̀ni, àwọn adìyẹ tó ní ká rà wá yẹn, òun ló fi ṣògùn owó fún wa. Irọ́ ni. Nígbà tí dààmú dé bá mi, tí gbogbo ọ̀nà mi dojúrú, tí mi tiẹ̀ mọ ibi tí mo lè yà sí mọ́, ibi tí mo lọ ló jẹ́ kó yé mi wípé adìyẹ tó ní pé ká rà wá, àwọn adìyẹ yẹn kú. Òun ní gbogbo ìfàsẹ́yìn àti ìdààmú ṣe dé bá mi báyìí.
Ẹ ẹ̀hẹ́n, ṣe bí ìwọ ní fàsẹ́yìn àti ìdààmú dé bá? Kò sí nǹkan kan tó ṣe mí, business tèmi lọ déédéé.
Ibi tá à ń lọ gan-an ládé yìí. Ṣé ẹ rí báyìí? Àmọ́ wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọ Sista Tọ́lání. Ó mà ṣe o. Ẹ gba Ọlọ́run láyè kó darí ilé ayé yín. O ò lẹ́mìí sìn, o ò láàánú, o ò bìkítà. Olúfagbọ́dàmú yìí. Wò ó, Sista Tọ́lání, ọ̀nà àbáyọ kan ló wà o. Àfi kẹ́ ẹ kún fún àwẹ̀ àti àdúrà. Ó ṣeé ṣe gbogbo kó lọ yín kó darí padà wá. Ṣé ẹ rí, àdúrà ni ìdá onígbàgbọ́ o. Ẹ mọ́ ro ara yín pin o. Ẹ mọ́ lérò pé kò lè dáa fún yín mọ́. Nítorí pé bí ẹkún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ìyẹn ti yín. Sista wa Anjọlá, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ a máa roni Anjọlá, Anjọlá Olúwa. Bóyá orúkọ tẹ̀ ń ròyìn tó ròyìn yẹn, òun ló jẹ́ kí ọkọ̀ máa rí báyìí fún yín. Nítorí pé ẹ jẹ́ nìkan tó súnmọ́ Ọlọ́run, ìmísí Ọlọ́run bá yín gbé, ẹ̀ ń ké pe Ọlọ́run láàárọ̀ lọ́sàn-án lóru, Ọlọ́run sì wà pẹ̀lú yín, ẹ̀mí Ọlọ́run bá yín lò. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ohun táwọn wí kọ́ la máa wí. Àmọ́ o, ẹni tí ò tí kú kò mọ orúkọ tó máa pa òun o. Má wàá torí tẹ́lẹ̀ yìí kò fi Ọlọ́run sílẹ̀ o. Nítorí pé ibi tẹ́ ẹ ti lọ yan ọkọ yìí, ọwọ́ yóò tágbọ́n. Ṣẹ́wárí eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún àwọn èèyàn bíi tiyín tó yẹ pé ibi tọ́wọ́ wọn ò tó, wọ́n á fi ọ̀rọ̀ fà á. Nígbà míì tí o bá fọwọ́ fi ọwọ́ ẹ̀ fa gọ̀gọ̀ náà, ó lè fàwàkúfà sílé ayé ẹ̀. Ṣẹ́rí, ẹ kún fún àdúrà gidigidi, nítorí pé ìbùkún Olúwa ní mú nílà láì fi làálàá kún un. Ní ìgbàkúgbà, ní ìgbà gbogbo, ẹ jẹ́ ká máa kún fún àdúrà, ká sì dúró de àsìkò Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà o. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, gbọpẹ́ wa o, gba yìí wa o. Gbogbo ibi tí a ti bá ṣẹ̀ nínú ọ̀rọ̀ yìí, nínú sọ̀rọ̀ sí, nínú ìṣesí, ẹ̀dá gbogbo ènìyàn, ìwà dáríjì wá. Ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ wa kó dènà àdúrà wa o.
À ń jọlá o, lọ́lá ọba tó dá wa sáyé.
Ìjọba ọ̀run ṣe kókó, ó ṣe pàtàkì ní orúkọ Jésù Kristi.
À ń jọrọ̀ lọ́lá ọba tó lọ́rọ̀.
Ẹ ká fi ọ̀run jèrè jẹ́. Lọ́jọ́ kẹyìn, ohun mi ò mọ̀ rí, ẹ má yẹ kó pọ̀ sí wa.
À ń jádùn lọ́lá ọba tó dá wa sáyé.
Jáde kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ èṣù, má yẹ kó pọ̀ sí wa.
Ọlá wa kò máa ní dòṣì, kò máa ní dòṣì láyé. Àǹjọ́lá, Ee, à ń jọrọ̀ lọ́lá Èdùmàrè. Ee. Lọ́lá Ẹlẹ́dùwà ọba. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá o. Bàbá má jẹ́ mo ṣì láyé tí mo wá. Òṣì kì í ṣomi ọbẹ̀, ìyà kì í ṣe yan Ìjẹ̀ṣà rárá. Olúọ̀run mo bẹ̀ ọ́ o, má jẹ́ kọ́lá mi dìṣẹ́ o.
Àjọlá, àmì jọ̀rọ̀ lọ́lá Elédùmarè. Ọba mi tó láyọ̀. Olúwa jọ̀wọ́ má fòṣì sáyé mi o, má jẹ́ mọ́ kíkan láyé, aburú má jò kàn mí o. Jẹ́ ń jọlá rẹ pẹ́pẹ́pẹ́pẹ́, orísun ayọ̀ ni ọ́ bàbá. Ọlọ́run Elédùà jẹ́ ń jọlá rẹ pẹ́. Àjọlá, Àjọlá, àjọyìn lọ́lá Olúwa. Jọlá ayọ̀. Àjádùn, àjàyọ̀, lọ́lá Elédùà ọba. Mo ń jọlá Ọlọ́run o, èmi ń jọlá Ọlọ́run mi. Mo ń jọlá Elédùà, mo ń jọlá Ọlọ́run mi. Torí náà mo lè yan fanda, mo lè yan fanda. Oṣù yóò máa ní jẹ́ tèmi, torọ́ Ọlọ́run òkúta rí.